Adúpẹ́ lọ́wọ́ olódà ayé tó yẹ kí gbogbo bí gbogbo rẹ̀ ti ń lọ lólẹ̀dẹ̀ Nàìjíríà kó ṣojú kó wá wa, àbí wọ́n ní adájọ́ ọjọ́ pé adóṣooṣù kò ètò ìdìbò dọdún 2023 o, dọdún 2023 o náà ní gbogbo ayé tó ti ń retí àti wọnú rẹ̀ báyìí. Èsì ayọ̀ ni a gbọ́ lọ́la olódà ayé. Gbogbo ẹ̀yin èèyàn ló níbi gbogbo tí a ti ń wòran ètò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ọdún 2023 yìí, àkèyìn lábẹ́ ọ̀run. Àkókò yòówù kẹwàá, bóyá ọ̀sán lẹ̀wà ni bí a ṣe wà lólẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà lọ́wọ́ ọ̀sán, bóyá ìyálẹ̀ta lẹ̀wà, bóyá òru àjìní tiyín àbí ẹ̀wà lọ́jọ́rọ̀, àkókò yòówù kó dé báyìí, ẹ kú déédéé wòye o, ojú òní tẹnì kọ̀ọ̀kan wa. Cephas Olúwafẹ́mi ló kọ́ mi, bàbá mi ní ń jẹ́ Akínrodòlú, èmi ní gbogbo ayé ń pè ní bàbá JP, ọba àlù kan. Èmi làkànní olóhùn iyọ̀, èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ àjífókè olókun ọ̀la ọmọ gbadégẹṣin orí adé nínú bàbá mi lẹ́fọ̀n àlàyé pẹ̀lú mi ẹni Afọláṣayọ̀ àjọ náà tán bí owó lónìí ni bó ti ń lọ fún ti ètò ìdìbò náà ni bẹ́ẹ̀ tí ń wò wá wòran Kaftan Television látìgbà tí ètò ìdìbò ti bẹ̀rẹ̀, ẹni àtẹ̀wájú rẹ̀ kí etí ẹ̀yin aráàlú kó má bàa dín ni. Ọmọ Afọláṣayọ̀ ńlẹ́ o, ṣé kìí ṣe kó o sun ọ̀sán?
Ẹ wo, ó fẹ́ jọ bẹ́ẹ̀. Ẹ̀yin ará ilé, ṣàlàáfíà ni mo bá yín, torí àlàáfíà ni èmi náà wà ní bíbá yìí. Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́. Ẹ ká tún sọ pé àtúnkù ojúmọ́ ọmọ náà ní bó tiẹ̀ jẹ́ pé a ti wà ní ọwọ́ ọ̀sán. Ẹ bó ló ṣe ń lọ lọ́dọ̀ yìí ń bẹ̀ ọ́, torí ó lọ dáadáa lọ́dọ̀ wa ń bíbá yìí, kọ́ lọ́ sì bá wa yọrí rẹ̀ jálẹ̀. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà ní ibí báyìí. Ẹ wọ́n ní Nàìjíríà ṣèpinnu, kọ́ lọ kúkú bá wa mú ìpinnu yìí, kó bá wa mú, kó bá wa yanjú rẹ̀ délẹ̀ délẹ̀ náà ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ mí sí, èmi náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ ní ẹni bí ọkàn yín, Afọláṣayọ̀ Hamzat tí gbogbo èèyàn mọ̀ ní Àdọ́rà, ọmọ wọn nílùú Ìjẹ̀bú. Ẹ má jẹ́ ń bẹ̀rẹ̀ kó tó di wípé wọ́n ti ní Afọláṣayọ̀ ó tún ti dé. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, èmi náà ni ẹ̀yin lójú yín. Ẹ jẹ́ ká jọ tètè máa ṣe kí ni, ká jọ máa bá ètò lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan, torí ẹ̀yin àgbà náà lẹ bò ẹni ká róṣọ mọ́dì àbí ká ròdì mọ́ṣọ.
Kí ìdì má ti gbófo. Oríkì rẹ tó fẹ́ mẹ́nu bà ń bá wí fún ọ pé ń ò gbé epo dání lónìí o, epo tí ń kò tà á lẹ̀ ń ò gbé kankan dání lónìí. Ẹ dáa, gbogbo ẹ̀yin èèyàn lù, ẹ jẹ́ ká wo bí gbogbo nǹkan bó ti ń lọ nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò. Ẹ mọ̀ pé wọ́n ní all eyes on me, bí àwọn onígẹ̀ẹ́sì ti máa ń wí.
Gbogbo ojú lára mi.
Bẹ́ẹ̀ ni, ojú gbogbo oníwò orílẹ̀-èdè Nàìjíríà fún ti ètò ìdìbò yìí. Sọ pé orílẹ̀-èdè kan ní Nàìjíríà káàkiri àgbàlá ayé lábẹ́ ọ̀run, kò síbi tọ́mọ Nàìjíríà ò sí, kò síbi torúkọ Nàìjíríà ò tàn dé nílẹ̀ aláwọ̀ dúdú sì rè ẹ̀, Nàìjíríà ní ṣáájú. Kọ́lọ̀ Olódùmarè kó sì wá ní aṣáájú rere, àbí Afọláṣayọ̀?
Àmì Èdùà.
Èmi retí kí gbogbo ayé kí wọ́n ṣe àmì àdúrà wọn. Ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ aṣáájú, ọ̀tọ̀ ní kéèyàn jẹ́ aṣáájú rere. Kọ́lọ̀ Olódùmarè kó ṣe Nàìjíríà láṣáájú rere bẹ́ẹ̀ àti jẹ́ aṣáájú nílẹ̀ aláwọ̀ dúdú. Ó dáa, ẹ má ti yí kó mbẹ́, ẹ jẹ́ ká sáré dé òkè lọ́hùn. Ńgbà tá a bá padà dé, àlejò wa ntí yóò bá wa fojú sùnùkùn gbogbo bí ọ̀rọ̀ ètò ìdìbò bó ti ń lọ, wọ́n máa wọlé sílé agbára pẹ̀lú wa. Àmọ́ ẹ má yí kó mbẹ́ o. A kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin olùwòran wa níkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ó dáa, bó ṣe ń lọ, bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ti ń ṣe ìpinnu ẹni tí ó gba ìkúdà ìṣàkóso orílẹ̀-èdè yìí ń tá a ti bẹ̀rẹ̀ látàná, bí gbogbo nǹkan ti ń lọ ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni a ṣe ké sí àlejò wa láti bá wa yànnàná ojú tí wọ́n fi wo àwọn n tí ń lọ tó rọ̀ mọ́ ètò ìdìbò yìí. Ẹ̀yin èèyàn ló náà, àǹfààní wà láti pè wá wọlé, bá wa sọ̀rọ̀, kájọ sọ̀rọ̀ lójúkojú lórí ètò yìí bí àkókò bá tó. Bó ti ń lọ lọ́dọ̀ yín náà, kí ẹ lè bá wa dá sí i. Àbí Afọláṣayọ̀? Wọ́n ní àìsí ń bẹ̀.
Láì bá wọn dá sí.
Àlejò tá a gbé wá lórí ètò yìí lónìí ni Comrade Paul Adéagbo. Onímọ̀ láwùjọ ni wọ́n. Wọ́n yìí ṣe àlejò lórí ètò wa tó bẹ́ẹ̀ ta dàbí alára ojú tí gbogbo ojú ló ti mọ̀ wọ́n bí ẹni mo wó níkànnì yìí. Ẹ jẹ́ má jẹ́ kí n ṣe wòròwẹ́rẹ́ jìnnà.
Àlejò wa, mo kí yín, ẹ káàbọ̀.
Ẹ ṣé o, bàbá JP.
Wọ́n ní tó bá ti tọ́jọ́ méjì mẹ́ta tá ríra wa, ẹ̀kú àti Ọ̀tọ̀ ló ti pẹ́ tèmi àti yín ti ríra.
Ẹ o. Ẹ̀kú àti là ń kiri ẹni.
Ó ti pẹ́.
Gàrí tẹ̀sí mọ́ sọ pé ẹ bá gbé wá, bóyá ẹ sì ti gbé fún bàbá JP tán fi jíṣẹ́.
Gaàrí tó lẹ́ẹ̀kan ni o, gaàrí tó kan dáadáa.
Kúkúrú tiẹ̀ ní.
Ẹ̀dá.
Àti kò ní àti graduate kò ní level gàrí kúkúrú ní báyìí.
Wọ́n ní kúkúrú.
Tọ̀, ṣàlàáfíà ni gbogbo ẹ̀.
Yẹn jẹ́ àlàáfíà ni o.
Àsìkò gbogbo ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa wà láyé, àwà láyé, ó ṣe ju wa.
A dúpẹ́. Àdúpẹ́. Àdúpẹ́.
Ètò ó ti gbéra sọ látàná.
Bẹ́ẹ̀ ni.
A ti ń gbọ́ káàkiri bí gbogbo nǹkan ti ń lọ. Àwọn òṣìṣẹ́ wa wọ́n tán wà lórí pápá, gbogbo bó ti ń lọ náà ni wọ́n fi ń tó wa létí nílé agbára yìí. Ṣùgbọ́n ẹ̀yin aráàlú, ojú wo lẹ́yìn fi wo bí ọ̀rọ̀ ètò ìdìbò bó ti ń lọ lọ́wọ́ lọ́wọ́ ibi tó dé dúró báyìí?
Àti ibi tó tún dé dúró báyìí?
Ẹ ṣe, gbogbo ẹ̀yin aráalé, mo kọ́kọ́ kí yín náà o. Ẹ kú àforítì o. Ẹ dẹ̀ kú jíjáde tá a jáde láti lọ dìbò yìí, torí pé gbogbo nǹkan ò fararọ. Kó tó di pé ètò ìdìbò yìí dé, ọ̀rọ̀ kò sówó, cashless policy, àròwó ná.
Kò sówó, kò sépo.
Kò sówó, kò sépo. Eléyìí wá jẹ́ àrùn onígbá méjì tó kọ́kọ́ ṣe àwọn aráàlú, tó sì wá mú ìrẹ̀wẹ̀sì bá ọ̀pọ̀lọpọ̀, tó jẹ́ wípé wọn ò lè jáde, wọn ò rówó ná, wọn ò rí kankan ṣe. A rí i pé mọ́tò pọ̀ lójú títì tí wọ́n tilẹ̀ lè gbé jáde. Lẹ́nu ọjọ́ 3, nígbà tó wá kú bí ọjọ́ 2 3 kan kí a ṣe dìbò, epo wà, ṣùgbọ́n ọ̀tọ̀ ní képo wà, ọ̀tọ̀ ní kówó wà.
Ọ̀tọ̀ ń képo wà, ká rówó rà á.
Kárówó rà á.
Bẹ́ẹ̀ ni.
So gèlè ò dàbí, kò dùn bí ká mọ̀ wé, ká mọ̀ wé ò dùn bí Kó yẹ ni ò dàbí ká ṣe kí ni,
Kò tún dùn bí kò yẹ ni.
Bẹ́ẹ̀ ni.
ká rówó rà á. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ètò ìdìbò yẹn ó bẹ̀rẹ̀ ní àná. A sì rí i pé àwọn àjọ elétò ìdìbò tí a mọ̀ sí INEC, wọ́n ti bẹ̀rẹ̀ sí láti bí ìjẹrin náà ti bẹ̀rẹ̀ sí kó àwọn nǹkan kan yẹn lọ jáde. Ṣùgbọ́n ó kọ àwọn èèyàn lóminú pé, "Ah, ṣó wá yẹ kó jẹ́ ọ̀dọ̀ CBN náà ni wọ́n máa kó gbogbo àwọn nǹkan tá a fẹ́ fi dìbò yìí sí?" Torí pé a mọ̀ pé ọ̀gá àgbà CBN òun náà fẹ́ gbàpótí nígbà kan, tó wọ́n tiẹ̀ ní wọ́n bá san 100 million láti lè jẹ́ kó jáde. Òun náà dẹ̀ ló fi ayé ní àwọn èèyàn lára tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ló ṣe jẹ́ káwọn fẹ́ máa kọminú pé ṣé kì í ṣe pé ejò lọ́wọ́ nú. Ṣùgbọ́n nígbà tó ṣẹ̀dí pé ètò ìdìbò yìí tó dẹ̀ bẹ̀rẹ̀ ní àárọ̀ àná, àwọn èèyàn tú yáyá, wọ́n tú yàyà. Ọ̀pọ̀lọpọ̀ gan ló fẹsẹ̀ rìn lọ, tó jẹ́ pé ibi tẹ́lòmíì ti lọ ń dìbò, níbi tó ti forúkọ sílẹ̀ sí, ó tó bíi máìlì 3, 4, 5 tíbi tí wọ́n ń gbé. Ọ̀pọ̀lọpọ̀ sì lọ́kọ̀ ayọ́kẹ́lẹ́, wọ́n fẹsẹ̀ rìn ní.
Ọ̀pọ̀ látẹ̀ tún gbọ́ gan pé wọ́n tún sùn bẹ̀ mọ́jú gan, pé torí ibi tí wọ́n ti fẹ́ wá jìnnà, wọ́n kúkú wò pé káwọn kúkú sùn káwọn lè dìbò láàárọ̀.
Àwọn kan tiẹ̀ sùn bẹ̀ náà mọ́jú. Irú èmi báyìí, ibi tí mo ti lọ dìbò, Ṣàgọ́dàbúlé ni, tó tilẹ̀ jẹ́ pé kò séèyàn tó ń gbé ńbẹ̀, bí iye ahéré ni.
Ahéré.
Ṣùgbọ́n ibẹ̀ ni wọ́n fi ojúkò ìdìbò wa sí fún àwa tá a wà ní agbègbè yẹn, àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó kọ́lé tó wà ní new site yẹn, gbogbo wọn náà láti lọ dìbò ńbẹ̀. Lẹ́nu ọjọ́ 3 wọ́n pín, àwọn kó àwọn kan díẹ̀díẹ̀, àwọn tó apply, wọ́n kó wọn wá sí ìgboro, wọ́n kó àpín sí bí ọ̀nà méjì. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló sì wà nínú ibẹ̀ yẹn tó jẹ́ wípé wọn ò ní lè débẹ̀ láì jẹ́ pé wọ́n bá gbé ọkọ̀ sílẹ̀. Ní ìgbà láti bí ọdún bíi 8 sẹ́yìn, àwọn ẹgbẹ́ olóṣèlú oríṣiríṣi ló máa ń gbé ọkọ̀ sílẹ̀. Nígbà yẹn, AD á gbé tiẹ̀ sílẹ̀, APC á gbé tiẹ̀ sílẹ̀, PDP á gbé tiẹ̀ sílẹ̀. Oníkálukú ló máa sanwó mọ́tò, máa lọ wá ọkọ̀ kan lè jẹ́ káwọn èèyàn lọ sí ibẹ̀ yẹn. Bí wọ́n ti ṣe máa ń ṣe é nìyẹn. Ṣùgbọ́n a rí pé ọ̀pọ̀lọpọ̀ náà ńgbà tí ò dẹ̀ fi bẹ́ẹ̀ sówó, àwọn ẹgbẹ́ míì wọn ò tiẹ̀ rí kẹ̀kẹ́ gan gbé sílẹ̀. Àwọn èèyàn míì tó bá dẹ̀ ní machine nínú ọmọ ẹgbẹ́ lóríṣiríṣi, wọ́n á gbà àwọn èèyàn tí wọ́n náà lọ síbẹ̀ láti lọ dìbò. A sì rí àwọn tó jẹ́ pé olùfarajìn ọmọ ìlú náà tó jẹ́ pé ó kó àwọn èèyàn náà sínú mọ́tò torí láti lọ. Bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n ní ọkọ̀ ò lè rìn, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀nà oko ẹ̀ ní ọkọ̀ ò ti ní rìn. Ní ìgboro tó jẹ́ pé èèyàn ṣe ọkọ̀ sì máa ń rìn. Ẹni tó bá fẹ́ lọ dìbò, fún àpẹẹrẹ, ibi tẹ́mi ti ń dìbò, ọ̀nà oko ni. Tí bá ti dìbò tán, màá wá ṣẹ̀ délé, màá lọ gbéyàwó mi, màá ṣẹ̀ gbé lọ sí ibi tá a ti ń gbé tẹ́lẹ̀ kó tó di pé kinní. Tá a bá dẹ̀ débẹ̀, kí lẹ fẹ́ lọ ṣe? A fẹ́ lọ dìbò. Wọ́n á fún wa láyè, á lọ dìbò. So bí ètò ìdìbò yẹn ṣe rí ni. Nígbà tán sì bẹ̀rẹ̀ ìbò yẹn, a rí wípé kì í ṣe gbogbo àwọn ẹgbẹ́ olóṣèlú ni wọ́n ní àwọn aṣojú tá a mọ̀ sí agent ní gbogbo àwọn ibi tán ti dìbò yẹn káàkiri. Fún àpẹẹrẹ, níbi méjì mẹ́ta tí mo dé, mo rí wípé ẹgbẹ́ APC wọ́n ní aṣojú níbẹ̀, ẹgbẹ́ PDP wọ́n ní aṣojú, NNP gan tí ò fi bẹ́ẹ̀ ṣe pé kí ni wọ́n láṣojú síbẹ̀. Ṣùgbọ́n bíi Labour Party, láwọn ibìkan tí mo dé, Wọn ò fi bẹ́ẹ̀, wọn ò láwọn aṣojú síbẹ̀. A rí pé Labour Party láàárín àwọn ìlú ńlá níbi tí àwọn ọ̀dọ́ pọ̀ sí, ibẹ̀ náà ti ní. Fún àpẹẹrẹ bí ìlú Èkó àti kínní, wọn ò fi bẹ́ẹ̀ ní aṣojú ní gbogbo àwọn ibẹ̀ yẹn. Bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn kan máa dìbò fún wọn tí wọ́n á lè wọlé, ṣùgbọ́n kò ní sẹ́ni tó máa lè ṣe aṣojú wọn nígbà tí wọ́n bá fẹ́ ka ìbò yẹn. Ìyẹn wá jẹ́ bí ó jẹ́ bí weakness tí ẹgbẹ́ yẹn ní. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ràn láti dìbò fún wọn, a rí pé ọ̀pọ̀lọpọ̀ gbà kan jáde kúrò nínú ilé. Èèyàn kan tiẹ̀ sọ fún mi pé ó lóun tí mẹ́ni tó máa dìbò fún nígbà tó bá débẹ̀ ni pé ibi táyé bá ti fì sí, ibẹ̀ lòun náà á fi sí.
Tí ó sì yọrí bẹ́ẹ̀.
Ó fẹ́ fi sọ̀wọ́ ayé.
Pọ̀pọ̀lọpọ̀ ṣe wà nìyẹn. Wọ́n ní ibi táyé bá ti fì sí, ṣé ń gba táwọn yẹn bá ti dórí fíìdì tí wọ́n kó tó bá ti jọ ń sọ̀rọ̀ báyìí, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti change mind Pé ta ni wọ́n fẹ́ dìbò fún, ta ni wọ́n fẹ́ dìbò fún.
Pé ta tiẹ̀ ni wọ́n fẹ́ dìbò fún, ta ni wọ́n fẹ́ dìbò fún.
Tó bá dẹ̀ ti rí pé ah, lágbájá, làkàṣègbè, lámọrin, ẹni báyìí náà fẹ́ dìbò fún, òun lọ bẹ̀.
Ẹni Ẹ pé kóun náà kúkú tẹ̀lé wọn.
Pọ̀pọ̀lọpọ̀ ṣe ń dìbò nìyẹn. Ṣé mọ̀ pé ìgbà kan wà dìbò kó o ṣebẹ̀?
Bẹ́ẹ̀ ni.
A rí pé àìsówó lóde ó kápá dìbò kó o ṣebẹ̀ díẹ̀, ṣùgbọ́n la rí láwọn ibì kan.
Díẹ̀.
Ẹ̀ náà ni.
Kì í ṣe pé bóyá ó kápá ẹ̀ tán.
Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀, wọ́n ní ká ta ni ká tọ́, ká tọ́ ni ká mọ bí ó kú sí, ká mọ bí ó kú sí ni ká gbé, ká gbé ni kó má dẹ̀ràn di. A rí pé àwọn ibì kan wà tó jẹ́ wípé wọ́n tilẹ̀ lè kówó lẹ̀, wọ́n gbé gas cylinder fáwọn èèyàn tó ní kálukú ń ru lọ́lé yẹ́yẹ́yẹ́, wọ́n á lọ fi dáná. Ará àwọn ibòmíì tó jẹ́ wípé àwọn oríṣiríṣi ètò, fún àpẹẹrẹ irú ẹni tó jẹ́ pé ó fẹ́ lọ dìbò báyìí tí ò lówó, tí ò dẹ̀ lóyún, kó mọ bó ṣe máa débẹ̀. Ara àwọn ẹgbẹ́ mi tán ń ṣe pé ẹni tó bá ti máa wọnú mọ́tò yìí tí ò bá ti ní dìbò fẹ́ gbé wa, nǹkan báyìí ló máa ṣe láti lè dẹ́rù bà àwọn èèyàn.
Ó le tó yòó.
Ó le tó bẹ́ẹ̀ o. Nǹkan tí mo fojú mi rí lánàá nìyẹn o. Tó bẹ̀rẹ̀ sí ṣépè burúkú burúkú, wọ́n sì mọ̀ pé máìlì bíi mẹ́rin márùn-ún Kò sẹ́ni tó lè fẹsẹ̀ rìn níbẹ̀.
làwọn ń lọ.
Wọ́n ní láti wá ṣerú bẹ́ẹ̀ yẹn tán bẹ̀rẹ̀ sí ṣépè. Ẹ̀ dẹ̀ rí pé nígbà míì ẹ̀wẹ̀, àwọn míì á wọnú, wọ́n á yọ wọnú mọ́tò yẹn, wọ́n lè má dìbò fẹ́gbẹ́ yẹn.
Wọ́n ti wò pé èpè
Ẹ ṣáà ní tẹ̀lé mi débi tí n ti lọ tẹ̀ka.
Ẹ ní tẹ̀lé mi débẹ̀.
Wípé èpè àṣà ìpáwòdì.
Àtẹ̀má sọ wípé ọmọ sùkúù, ọmọ sùkúù, èpè ò lè mú tó bá ti gbọ́n yúnífọ̀mù ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n ti jábọ́ ni.
Ṣe a rí pé nígbà tó sì jẹ́ láyé ìgbà tí dìbò kó síbẹ̀ tó sì gbilẹ̀, a rí pé àwọn èèyàn wọ́n á jẹ́ ńlé orò, wọ́n á jẹ́ ńlé
Jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún.
Tán bá ti Lọ síbí láàárọ̀, wọ́n á ti lọ síbẹ̀, wọ́n á lọ sáré ṣèpàdé mẹ́wàá, forúkọ lẹ̀.
Gbà díẹ̀ ń bí, gbà díẹ̀ lọ́hùn.
Tó bá tún yá, wọ́n á tún lọ síbí, wọ́n á tún lọ ṣe. Eléyìí wọ́pọ̀ jù láàárín àwọn obìnrin. Àwọn ọkùnrin náà máa ń ṣe, pàápàá jùlọ àwọn oníṣẹ́ ọwọ́.
Ẹ jọ, torí Ọlọ́run, torí ìtọ́ ti ń dológun pé ó wọ́pọ̀ láàárín àwọn obìnrin, kí nìdí tẹ́ fi sọ wípé ó wọ́pọ̀ láàárín àwọn obìnrin tí ò wọ́pọ̀ Bàbá jẹ́ bí ẹni sùúrù, ẹ̀jẹ̀ béèrè béèrè mi ò pé ara fún mi.
Ṣé bí wọ́n jẹ fùfú? Wọ́n ní ẹni bá jẹ fùfú lára ń fún.
Ẹ bọ̀ pa aṣojú àwọn obìnrin mo wá ṣe ń bìbà ẹ̀. Kí nìdí tẹ́ fi lérò wípé ó pọ̀ láàárín àwọn obìnrin ju àwọn ọkùnrin
Ṣé bí wọ́n jẹ fùfú?
Ẹ ṣé, ẹ ṣé.
lọ? Torí wọ́n ní tí ẹ̀yin àgbà náà lẹ́ni tí ò bá nídìí, obìnrin ò kí déédéé jẹ́ kúmólú. Ìdí tóbìnrin fi wá ń jẹ́ kúmólú nǹkan mo fẹ́ kẹ́ bá wa nà ń bẹ̀.
Ẹ ṣé ìyá wa. Ẹ ṣé ìyá wa. Ṣe rí nǹkan tí mò ń ṣàlàyé ni pé, ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin ló pọ̀ jù láwọn oníṣòwò? Àwọn yẹn ló sì máa ń dìbò jù.
Àwọn ènìyàn wọn ní ìyá ayé.
Ṣé rí àwọn onígíláńgọ Gẹ̀ẹ́sì, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jáde láti máa dìbò ní táwọn ọ̀dọ́ ṣẹ̀ ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ ló máa wà lórí fóònù ẹnu ilé tẹ́lẹ̀ tó yẹ pé wọn ò ní jáde.
Tí ó mọ̀ ká scores.
Ṣùgbọ́n ṣe rí àwọn ìyá wọn yẹn báyìí, tí wọ́n bá ti lè pè pàdé, àwọn ló ń lọ pàdé ẹgbẹ́, àwọn ló ń lọ oríṣiríṣi ìpàdé meeting náà máa ń lọ. Ṣé ẹ mọ̀ pé nǹkan tí àwọn ìyá yẹn tí ó ká wọn lára, pàápàá àwọn obìnrin tán ní value sí, kò ń ṣe bẹ́ẹ̀ làwọn ọkùnrin ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, tẹ́ bá lọ sí ilé ìjọsìn, ọkùnrin mélòó lẹ máa ń bá bẹ̀? Tẹ́ bá lọ síbi tó ti ń ṣòwò, àwọn èèyàn gan, tẹ́ bá lọ sí party meeting àti ibi tó ń tẹ̀lé àwọn olóṣèlú, àwọn ló máa ń pọ̀ jù lẹ́yìn obìnrin ni. So kì í ṣe pé mo fẹ́ fẹnu àbò ẹnu àtẹ́lù.
Ó ti yé mi.
Ẹ̀hẹ́, má bínú.
Ṣùgbọ́n akitiyan obìnrin pọ̀ nínú ká lọ sí ọ̀hún, ká lọ sí.
Akitiyan obìnrin pọ̀. Ká lọ síbí.
Bàbá JP, kí nìkan tẹ́ wá gbìyànjú lá?
No, pé mi ò sọ pé Okay.
Ọ̀rọ̀ yín ti yé mi jàre.
Ìdí ni pé tí wọ́n bá ti wá lọ síbẹ̀, ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí adarí inú ilé tí eléèbó pè ní breadwinner. Àwọn míì tó jẹ́ wípé àwọn lọ́kọ, àwọn náà níyàwó, àwọn náà ni kò kárí àlùwàlá nínú ilé. Wọn á dẹ̀ fẹ́ kí ọmọ wọn lóríṣiríṣi, àwọn náà ló rán ọmọ ní fásitì náà ń ṣe oríṣiríṣi ibi tán bá ti lè rí gbà. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ gbàgbọ́ wípé ẹ̀tọ́ wa náà ni, ṣe bí owó tán fẹ́ fún wa iná, ṣe bí ti kíní ni ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ń ṣe bẹ́ẹ̀. Pàápàá jùlọ, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ pé táwọn bá ṣẹra mọ́ ẹgbẹ́ yìí wípé ọmọ àwọn á lè lọ́jọ́ ọ̀la. Ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọn ò fi bẹ́ẹ̀ kàwé tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, tó yẹ pé ọjà ni. Èmi ìbóyá ó ka standard 6, èmi ìbóyá ó ka primary 6, èmi ìbóyá ó jáde ní bóyá dé JSS 3, èmi dẹ̀ parí school cert, ṣùgbọ́n kò tẹ̀síwájú. Àwa máa wò ó pé ókè, àwọn ọmọ mi yìí, àwọn lọ́jọ́ ọ̀la. Irú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tá à ń sọ ẹ̀ báyìí, wọ́n rán ọmọ sí fásitì, Ọ̀pọ̀lọpọ̀ ló lọ́mọ tó ti graduate tó yẹ pé ó ń wáṣẹ́ tí ò tí ì ríṣẹ́. Wọ́n á gbàgbọ́ wípé tá a bá ti lè ṣe ẹgbẹ́ yìí o, tá a darí wa bá ti wọlé, tá a bá fẹ́ pín iṣẹ́, tá a fẹ́ gbàyàn síṣẹ́, à á lè rí bẹ́ẹ̀. Ìdí rèé, ṣé ẹ mọ̀ pọ́kùnrin ò ráyè gbogbo wọn yẹn? Ọkùnrin mélòó máa lọ jókòó síbẹ̀? Kì í ṣe pé àwọn ọkùnrin náà ò sí ní pátì o, ṣùgbọ́n tẹ bá kó èèyàn 10 jọ, ẹ̀rọ obìnrin méje kẹ́ ẹ tó rọ́kùnrin mẹ́ta nínú àwọn ẹgbẹ́ wọ̀nyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ máa fún obìnrin tó máa jọ lójú kì í sábà jọ ọkùnrin lójú. Tẹ bá sì fóbìnrin ní 1,000 bẹ́ẹ̀, ó sì lè dúpẹ́ odindi ọ̀sẹ̀ kan. Tẹ bá fọkùnrin ní kinní báyìí, owó ògo bíà méjì, kò jọ lójú. Obìnrin báyìí sì ṣe mọ, á sì mọ̀ pé òun á ṣe jẹ, á mọ bó ṣe máa já tára tára gbogbo ẹ̀, tá a dẹ̀ sì fi ṣe bẹ̀. Bó ṣe pọ̀nmọ́ ni tí ò bá tiẹ̀ rówó ẹja, bó ṣe pọ̀nmọ́ ló sì lè fi rà. Tó bá ti ra tòmátì, á fọwọ́ lọ, á ṣe gbogbo ẹ̀, wọ́n á sì jẹun nínú ilé, àṣírí sì bò.
Tọ́ ẹ ní ibi tá a ti ẹ̀ wá bá dé ní orílẹ̀-èdè yìí, ní bí tẹ bá ní ká wò ó létò ìdìbò yìí tó ṣẹlẹ̀ lánàá, ká tiẹ̀ tó mẹ́nu bà bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lé ní yìí, ní tó ṣẹlẹ̀ lánàá, ǹjẹ́ tí ẹ lérò wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n jáde tó, wọ́n ṣojúṣe wọn tó bí ó ṣe yẹ kí wọ́n ṣe?
Àwọn kan jáde lápá abẹ kan. Ṣẹ́rí ní tá bá wo gómìnà ìpínlẹ̀ Ondo, ó sọ pé àwọn èèyàn fi bẹ́ẹ̀ jáde tó, torí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rù ti bà wọ́n pé kí wàhálà má lọ ṣẹlẹ̀, pé ẹni tí ò sì níyàá kì í dégbò ẹ̀yìn lọ́pọ̀lọpọ̀ fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kẹ̀rẹ́, ẹlòmíì ò rí káàdì PVC yẹn gbà, ẹlòmíì ṣe transfer kò rí gbà, ẹlòmíì ṣe registration kò rí gbà. Kí wàá náà fẹ́ jáde lọ fún? Ṣọ́rọ̀ yẹn ti yé? Ìyàtọ̀ sí yẹn, àwọn ẹlòmíì tó jẹ́ pé ibi tán ti ṣe registration tó yẹ kán kó káàdì wọn sí, wọn ò kó káàdì wọn lọ bẹ̀, wọn kò lọ síbòmíì. Ẹ wá máa gbọ́ dẹ̀, lára àwọn tó register, èmi ti kú, èmi ti kú lórílẹ̀‐èdè, ọ̀pọ̀lọpọ̀ ló ti jápa. Níbi tá a ti ń dìbò lánàá, lèèyàn kan ló wá ń fi píṣọ̀ èèyàn kan pé àbúrò ìyàwó ọ̀gá òun lélẹ̀, pé ó ti jápa, ó ti kú lórílẹ̀‐èdè. Ṣé ẹni tó ti jápa láwàtàn wá dìbò ni? Ṣé mọ̀, oríṣiríṣi yẹn ló máa ń ṣẹlẹ̀. Ẹlòmíì ti kúrò ní state yẹn, kò ráyè padà wá mọ́. Ẹlòmíì iṣẹ́ ti gbé lọ, ẹlòmíì ó ti bọ́kọ lọ, ẹlòmíì ńgbà tó register abẹ́ òbí ló wà, ṣùgbọ́n báyìí òun ti lọ́kọ, òun àtọkọ ẹ̀ ti lọ síbòmíì. Kò wá nítorí ti pé PVC yẹn kó wá padà wá. Fún àpẹẹrẹ, ẹni tó wà ní ìpínlẹ̀ Port Harcourt ní Rivers State báyìí, ṣé á wá sá padà wá sóńdó torí pé ó fẹ́ wá dìbò ni? Kì í ṣe gbogbo èèyàn ló máa lè ṣerú yẹn. Tí ò bá dẹ̀ wá rí ṣe lọ́hùn, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọ́n tún lọ forúkọ ọ̀lẹ̀ tọ́nà fẹ́ ṣe transfer tó jẹ́ pé kò bọ́ sí i. Irú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní jáde. Tá a bá wò láti apá abẹ yẹn, a rí pé kì í ṣe pé àwọn èèyàn ò fẹ́ jáde, ṣùgbọ́n ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, òǹfà ọ̀nà fún ni ò jẹ́.
Ẹ jẹ́ kí wọ́n á béèrè báyìí, àlejò wa, ká kí àjọ elétò ìdìbò, ká kí wọn kú iṣẹ́. Wọ́n ṣiṣẹ́ takuntakun bí gbogbo ayé ti ń rí, ṣùgbọ́n kí lẹ wá rí sọ sí àwọn ẹ̀rọ BVAS tí wọ́n sọ pé ó daṣẹ́lẹ̀ lẹ́wọ̀n ibì kọ̀ọ̀kan, tó jẹ́ pé wọn ò rí BVAS, wọn ò rí lò tààràtààrà, ní kí wọ́n sọ wípé bóyá òjò tó rọ̀, bí àpẹẹrẹ wọ́n ní nípínlẹ̀ Rivers nílùú Port Harcourt, wípé òjò àròdúnlẹ̀ rọ̀ ń bẹ́ẹ̀, wọ́n ní ó jẹ́ kí àwọn ẹ̀rọ BVAS ń kó ṣe bákan, kó sapá kan jà mọ́. Wọ́n láwọn ibì kan náà pé kò sí nẹ́tíwọ́ọ̀kì àti jáde dé àwọn ibì kan tá sọ wípé àwọn aráàlú wọ́n rí orúkọ wọn lára ògiri níbi tí wọ́n lẹ̀ mọ́, ṣùgbọ́n ìwé gbàǹgbà tí a ti tún wo, tí àjọ INEC ó ti tún wo orúkọ, bóyá orúkọ tó wà lára ògiri ó wà nù ìwé gbàǹgbà wọn ní Irú àwọn ìwé wọn kò, ẹlòmíì wọn ó ro orúkọ rẹ̀ lára ògiri, ṣùgbọ́n kò ní sínú ìwé INEC.
Ó takora.
Adé àwọn ojúkò ìdìbò kan lánàá, pàápàá jùlọ nílùú Ondo ń bí, adé àwọn ojúkò ìdìbò kan lánàá tó sọ wípé àwọn ń retí o wípé supervisor wọn sì tún padà bọ̀, pé bí àwọn ó tún gbé ìwé mi wá. Ojú wo lẹ fi wo àwọn agbègbè yìí?
Ẹ ṣe. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ pé gbajúgbajà olóṣèlú kan tá a mọ̀ sí Joseph Stalin tó sọ wípé those who cast the vote decide nothing, those who count the vote decide everything.
Wípé àwọn tí wọ́n bá dìbò,
Díẹ̀ ní títí wọn bẹ̀.
Àwọn tó bá ka ìbò gangan.
Díẹ̀ díẹ̀ tàlàbà náà bẹ́jì.
Àwọn gan Àwọn gan lọ́wọ́ wọn ló wà.
Àwọn oníṣẹ́ ń bẹ lọ́wọ́ rẹ̀.
Pé wọ́n sọ pé Joseph Stalin ló sọ bẹ́ẹ̀, pé ní ó ti sọ ní nǹkan bíi ó ti lé ní bíi 1,000 ọdún báyìí tó ti sọ bẹ́ẹ̀. Ní nǹkan bíi 1922 náà ti sọ pé ó sọ bẹ́ẹ̀.
Ẹ wo time yẹn sí báyìí, bí 100 ọdún ó lé ẹyọ kan.
Ó ti lé lọ́gọ́rùn-ún ọdún.
Ní pé kì í ṣe èní nìkan níṣẹ́ rí. Ẹni tó jẹ́ àjọ elétò ìdìbò, wọ́n ní iṣẹ́ ṣe, iṣẹ́ takuntakun láti ṣe. Ìdí ni pé one, ṣe mọ̀ pé wọ́n kọ́kọ́ làwọn èèyàn lọ́yẹ̀ lórí ẹ̀. Ẹ jẹ́ ká wò ó pé nígbà kan rí, wọ́n á tán bá fẹ́ ṣe ètò ìdìbò yìí, wọ́n á kọ ẹgbẹ́ yẹn, àwọn kí ló ń porúkọ ẹ̀, ọ̀rọ̀ tá a lè fi dá wọn mọ̀ ní tá a mọ̀ sí abbreviation. APC.
Ìgékúrú orúkọ ẹgbẹ́ wọn.
Ìgékúrú orúkọ ẹgbẹ́ wọn, APC, wọ́n á wá ya logo wọn síbẹ̀, òṣùṣù ọwọ̀. PDP, wọ́n á wá kọ Àbúradà síbẹ̀.
Àbùradà.
Ẹgbẹ́ Labour, LP, wọ́n wá pé Mama Paka Pikin.
Labour.
Ṣùgbọ́n a rí wípé wọn ò wá ṣe yẹn ní àkókò yìí.
Àwòrán nìkan níbẹ̀.
Eléyà ṣe dìde. A wá rí wípé àwọn tó fẹ́ dìbò, ẹ jẹ́ kí n sọ fún yín pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ sọ fún wa pé 70%, ìdá kan nínú mẹ́wàá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ń gbé ní sàgọ́dàbúlé, lives in the rural setting. 30% ló ń gbé ní urban center, ìdá kan ní ìdá mẹ́ta nínú mẹ́wàá ló ń gbé láwọn ìlú ńláńlá tó sì kàwé tó dángájíá. Àwa rí i pé ẹni tí ò bá kàwé tó dángájíá kò lè fi bẹ́ẹ̀ mọ àwọn logo wọ̀nyẹn, kò ní fi bẹ́ẹ̀ dá wọn mọ̀. So eléyìí jẹ́ àṣìṣe láti ọ̀dọ̀ wọn wá bí wọ́n mọ̀ mọ̀. Ṣé ẹ mọ̀ wípé ẹgbẹ́ tó bá jẹ́ number one, àwọn ìyá tí ò fi bẹ́ẹ̀ kàwé yẹn, tó jẹ́ wípé ìwé kan àtàbọ̀ náà kà, wípé ọmọ mi á máa kà é tó kù, tán bá ṣàtìrí, tán bá ti kọ́kọ́ rí náà ni wọ́n máa tẹ̀ka sí. Tán bá sì ti tẹ̀ka síbẹ̀, eléyìí lè fún wọn ní àǹfààní.
Ó dá irú BVAS, ẹ̀rọ BVAS tí wọ́n sọ pé ó daṣẹ́lẹ̀ lẹ́wọ̀n agbègbè kan, kí lẹ rí sọ sí?
Ẹ ṣe mọ̀ pé ẹ̀rọ ni nǹkan tá a bá ti sọ pé ẹ̀rọ, anything ló lè ṣẹlẹ̀. Èèyàn lè gbé mọ́tò jáde nínú ilé báyìí sìn, kó débi tó ń lọ, kó débi party, kó sì fẹ́ fi mọ́tò yẹn bùgá, kí mọ́tò dẹ̀ lóun ò ṣiṣẹ́ mọ́.
Wọ́n sọ pé àwọn kan ò ráàyè dìbò torí pé ẹ̀rọ tó daṣẹ́lẹ̀ ń pé àwọn kan ò ráàyè dìbò láwọn agbègbè bẹ́ẹ̀ wọn.
Wọ́n á túbò yẹn dì ní Wọ́n á tún dì ní tí wọn ò bá ti ráyè dìbò, torí ètò ìdìbò yẹn sì máa continue lónìí.
Torí à ń gbọ́ pé àwọn kan sọ pé "We must vote, we must vote."
Táwọn gbọ́dọ̀ dìbò.
Pé ìtumọ̀ rẹ̀ pé àwọn gbọ́dọ̀ dìbò.
Ẹ ṣe rí, ẹ lè sọ pé pé àwọn mọ̀ọ́mọ̀, ká sì gbà pé wọn ò mọ̀ọ́mọ̀, torí wípé ṣe rí, nígbà míì níbi tí ìhara pàpà bá ti wà, téèyàn bá ti ń kó àwọn machine yẹn, àwọn ẹ̀rọ wọn yẹn, èmi tó bá ti jábọ́ báyìí, ṣe mọ̀, á níyọnu. Ṣùgbọ́n a dẹ̀ rí ibòmíì tó jẹ́ wípé ejò lè lọ́wọ́ nínú, ṣùgbọ́n ká sì gbàgbọ́ pé ejò ò lọ́wọ́ nínú, torí ní ìpínlẹ̀ Rivers tá à ń sọ ìbáyìí sí i, ìpínlẹ̀ Rivers tá à ń sọ ìbáyìí, kò sí ẹgbẹ́ kan tá a lè sọ pé ó máa ní ibẹ̀ tán po, bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn ọ̀dọ́ tó wà ní ìgboro, wọ́n máa fẹ́ dìbò fún àwọn ẹgbẹ́ kan, máa ní preference fún àwọn ẹgbẹ́ kan. Bí ó tilẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá wo Rivers tá à ń sọ báyìí, territory PDP ni originally. Labour Party á wọlé síbẹ̀, ṣùgbọ́n gómìnà wọn ó lóun á fara mọ́ APC. A rí wípé ní ọ̀nà yìí, àwọn ẹgbẹ́ mẹ́tẹ̀ẹ̀ta náà máa figagbága ń bẹ̀, yàtọ̀ sí pé so tí wọn ò bá wá jẹ́ kán dìbò níbẹ̀. Tí a bá wá wo terrain níbẹ̀ yẹn, a rí pé tá a bá ń wo àwọn ìpínlẹ̀ bíi méje kan tó jẹ́ pé ibẹ̀ ní ìbò gidi ti ń jáde wá. Ìpínlẹ̀ àkọ́kọ́ òun ni Katsina, òun ni Kano, ibẹ̀ ló máa ń níbò jù ní gbogbo Nàìjíríà. Katsina tẹ̀lé, kó tó di pa ṣẹ̀ máa wá padà wá sí Èkó, tá a ṣẹ̀ máa wá lọ sí Rivers, tá a ṣẹ̀ máa lọ Kaduna, tá a máa wá wá sí Ìbàdàn, Ọ̀yọ́. Ibi tí àwọn ìbò ti máa ń pọ̀ jù níwọ̀n yẹn. A lè sọ pé bóyá torí ti bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kó ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn ẹ̀rọ la pè é, ó sì lè ṣàṣìṣe nígbà míì. Tí wọn ò bá wá ráyè dìbò, wọn á wá dìbò yẹn. Tí wọ́n bá wá jẹ́ pé wọ́n ti dìbò lábẹ́lé, tí wọ́n ṣẹ̀ wá fẹ́ gbé wọnú BVAS, ṣe mọ̀ pé tán bá lọ ilé ẹjọ́, gbogbo ẹ̀ ló máa gbé síta, torí pé ẹ kọ́kọ́ lọ, wọ́n á ṣe accreditation fún yín pé ẹ lọ wo kí ni nọ́mbà yín. Tán bá ti tẹ orúkọ yín síbẹ̀, á gbé jáde pé orúkọ yín wà ńbẹ̀. Ìgbà yẹn náà ṣẹ̀ ní kẹ́ ẹ tún lọ wò ó nù ìwé. Tẹ bá ṣẹ̀ tún lọ wò ó nù ìwé, wọ́n wá tọ́ ìkì sí lọ́wọ́, àṣẹ wá jáwé tẹ máa fi dìbò fún yín.
Ó dá àwọn tó jẹ́ pé wọ́n rí orúkọ wọn lára ògiri, ṣùgbọ́n ìwé ńlá gbàǹgbà tó yẹ kí tí ò sórúkọ wọn nù rẹ̀, kí ni kán wá ṣe?
Pé bóyá apá ta la máa sọ wípé ó ní ẹ̀bi yẹn lọ́wọ́, ṣé àwọn olùdìbò ni àbí àwọn àjọ INEC fúnra wọn?
Adé àwọn ibì kan lánàá.
Lẹ́ẹ̀kan pé those who cast the vote decide nothing, those who count the vote decide everything. Ṣé ẹ mọ̀ pé tó bá tilẹ̀ ká sọ pé àṣìṣe ni, ṣé ẹ mọ̀ pé irú àṣìṣe yẹn báyìí, Ó ti yọ àwọn èèyàn kan kúrò ńbẹ̀ tí ò ní lè jẹ́ kán lè dìbò. Ká sọ pé wọ́n mọ̀ọ́mọ̀ ni. Then àwọn nǹkan kan wà, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n béèrè pé kí wọ́n transfer wọn kúrò ńbẹ̀ lọ sí agbègbè míì. Nígbà tán wá ti transfer, ẹlòmíì ti gbàgbé.
Tá tún wá padà wá
Tá tún wá padà wá síbẹ̀. Fún àpẹẹrẹ, ara àwọn kan tó jẹ́ pé transfer wọn gan ò scale through. Mo rí àwọn kan tó jẹ́ wípé báyìí wọ́n dìídì gbéra, àwọn tá a jọ máa lọ ń dìbò lójúkò wa, wọ́n débẹ̀, wọ́n dẹ̀ ti béèrè fún transfer. Ibi tí wọ́n ní kán transfer lọ, wọn ò rórúkọ wọn bẹ̀.
Ibi tó ti fẹ́ kúrò náà.
Ibi tó tún débẹ̀ náà, wọn ò tún rórúkọ wọn.
Wá jọ pọ́n ti há sàárín méjì.
Wọ́n wá há sáàrin kan. So ara ẹlòmíì báyìí, ṣe mọ̀ pé ibi tọ́mọ èèyàn bá ti ń ṣiṣẹ́, fún àpẹẹrẹ, tí èèyàn bá ti ń ṣiṣẹ́ tó bá ti rẹ̀ ẹ́ nígbà míì gan, tó rún bá ń kùn lọ́wọ́ báyìí sí i, ṣé mọ̀, ó lè ṣèṣì ó fẹ́ tẹ 1 kó tẹ 3. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ṣé mọ̀ pé ọmọ èèyàn náà ni wá.
Ẹ ṣùgbọ́n ẹ jẹ́ ká wò ó ní àwọn agbègbè tá a dé lánàá lórí pápá, nígbà tá a jáde lọ lórí pápá lánàá ní Ward 8, zone 15-16 ní ìjọba àbílẹ̀ ìwọ̀ oòrùn ìlú Ondo, l'Ondo West ń bí ní nígbà tá a débẹ̀, wọ́n ní àwọn orúkọ láti bíi 90 sísàlẹ̀, 900, pé wọ́n rí orúkọ nínú ìwé, pé àwọn èrò sì pọ̀ ńbẹ̀ tí wọ́n rí àwọn orúkọ wọn. Kódà gan, a bá ọ̀kan nínú àwọn tó ti jẹ́ aṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀ rí, Honourable Akínsọ̀yìnù.
Henry.
A bá a sọ̀rọ̀, afọ̀rọ̀wálẹ́nuwò ńbẹ̀, tó sì ṣe àlàyé fún wa wípé àwọn tí àwọn ń kojú níbi tí àwọn wà rèé o, pé ṣùgbọ́n wọ́n sì sọ pé àwọn supervisor wọn ń bọ̀, pé káwọn ó jòkó kán máa retí, tí gbogbo àwọn èèyàn sì jòkó, àwọn èrò pọ̀ rẹpẹtẹ tí wọ́n sì ń retí. Kí lẹ rò pé wọ́n lè ṣe sírò àwọn agbègbè wọn?
Ẹ ṣe rí àwọn agbègbè tí wọn bá ti rírù yẹn, ìgbà míì wà, àṣìṣe lè wà. Ibi agbègbè tẹ́ ń sọ ní ward 8 báyìí, ibẹ̀ ni mo gbé, ṣùgbọ́n gbà tí orú káàdì mi ò jáde ńbẹ̀, káàdì ibẹ̀ nìyàwó mi ti ń dìbò. Àwọn unit tó wà ńbẹ̀ á tó bíi mẹ́rin sí márùn-ún tó yẹ pé wàá lọ nínú school ni. Ìgbà míì ó lè ṣeé ṣe kó jẹ́ pé ibi tán ti ń gbé kinní yẹn kán dààmú káàmúlùmọ́là kó wà níbẹ̀ láàárín ibi tán ti ń já list yẹn tán ti ń ṣe. Ṣùgbọ́n àṣìṣe dẹ̀ lè wà, wọ́n dẹ̀ lè mọ̀ọ́mọ̀ náà, torí ibi tí wọ́n bá dẹ̀ ti jẹ́ káwọn èèyàn ráyè dìbò, à á rí i pé àwọn ibì kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ó láwọn ẹgbẹ́ tó gbé rí níbẹ̀. Irú ohun Akínsọ̀yínú tẹ̀ ń sọ ẹ báyìí, ọmọ ẹgbẹ́ PDP ni, àbí?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ rí i pé ní ìpínlẹ̀ Ondo, afẹ́fẹ́ tó ń fẹ́, afẹ́fẹ́ APC ni generally nípínlẹ̀ Ondo, nítorí pé ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn wọ́n wò ó, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn ẹgbẹ́ Kìrìsìtẹ́nì wọ́n wò ó pé àá, nígbà tẹ́ni tó yẹ kó gbé Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ bí igbákejì tó lọ gbé mùsùlùmí, àwa ò àní dìbò fún pé rárá. Ṣùgbọ́n àwọn kan náà tún wà wò láàárín àwọn Kìrìsìtẹ́nì pé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíì, pé èṣù tá a ti mọ̀ rí ó sàn jáńgẹ́lì tá ìgbúrú ẹ̀ rí, pé ó dáa ká. Ibẹ̀ làwọn kan náà ti sọ pé ẹ̀yà Yíbò, tẹ bá lè bá wọn lọ, àwọn ló máa control everywhere náà, máa dominate, wọn ò ní jẹ́ kéèyàn rí mú mímọ́. Ẹ wò ó pé tó bá gba léṣe, oníkálukú ló ní Ìrònú tiẹ̀ lórí bó ti ṣe lọ.
ìrònú tiẹ̀.
Ibẹ̀ làwọn ọ̀dọ́, àwọn ọ̀dọ́ langba wọ́n sọ pé ẹ̀yìn ẹni ni o, ó máa wọlé o, ó ní structure o, kò ní structure o, òun làwa máa.
Ṣe rí nǹkan tí ẹ tiẹ̀ wá sọ ń sì ló máa wá jẹ́ kémi béèrè, torí mo ti ń rò náà tẹ́lẹ̀ pé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lórílẹ̀‐èdè yìí, ẹ máa gbọ́ tẹ́lómi máa sọ wípé à rárá o, ẹ̀yà mi, ẹ sọ ní ìsìn pé ẹni ò ní structure o, kò ní structure, níwọ̀nba ìgbà tó ti jẹ́ ẹ̀yà mi, Yorùbá ni eléyìí máa tẹ̀lé toró ti jẹ́ ẹ̀yà mi, Ìgbò ni, à rárá o, òun máa tẹ̀lé, Haúsá ni, òun ni mo máa tẹ̀lé. Níbi tá a bá ọ̀rọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dé lónìí, ṣó sì yẹ ká máa sọ wípé ẹ̀yà mi òun ni mo fẹ́ tẹ̀lé?
Ẹ ṣe, ìyá wa. Ṣe rí àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò síbi tá a ti lè mú kúrò. Ẹ má jẹ́ àtanra wa jẹ, kò síbi tá a ti lè mú kúrò. Ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀. Irú Afọláṣayọ̀ báyìí, tí mo bá gbọ́ pé Afọláṣayọ̀, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, kálá wà ní ìlú London báyìí, tó ṣẹ̀ wá dé síbẹ̀ tó mọ̀ èèyàn kankan, ipe mo gbọ́ orúkọ ẹ̀ gan pé Afọláṣayọ̀.
Afọláṣayọ̀ ti wo?
Ọmọ Yorùbá. Ó ní bí màá ṣe react sí.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ yẹn ti yé báyìí sí pé ó yá, come over, let's go to my place, àti dọmọ ìyá kan náà. Bó tilẹ̀ jẹ́ pé láta bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyá Àjẹ̀bú, Oǹdó kì í fẹ́ Jẹ̀bú. Ìjẹ̀bú ń jójó, ojórè ń jójó, màá máa sá fún pé hé, ṣe mọ̀ pé àwọn Ìjẹ̀bú wọn gbóògùn, wọn burú.
Láàárín àwa káàárọ̀ òjíire ni mo yín sọ yìí o. Ṣùgbọ́n tá a bá ti wá wà ní orílẹ̀-èdè míì, kí láti di àti di ọmọ ìyá. Àwọn Ìgbò tẹ rò pé kan náà ni wọ́n, wọ́n ń ṣe kan náà. Abakaliki ó yàtọ̀ sẹ́nugu. Enugu yàtọ̀ sí Anambra. L'Anambra ọ̀nà, oríṣiríṣi ẹ̀yà ni wọ́n wà ńbẹ̀, oríṣiríṣi ìlú ló wà ńbẹ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé ó máa ń pa wá papọ̀. A rí pé àwọn ọ̀dọ́, kì í ṣe àwọn Ìgbò nìkan ló wà lẹ́yìn Òbí, àwọn ọ̀dọ́ langba, àwọn youth, sọ̀rọ̀ yẹn ti yé báyìí sí pé àwọn tó jẹ́ tó wà ní active age between 18 and 45 and 45, 50, between 18 and 50, tó jẹ́ wípé wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, àwọn yẹn náà máa dìbò f'Òbí. Ṣùgbọ́n tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn youth tó jẹ́ pé wọ́n ń bẹ lọ́hùn ni, èyí tí wọ́n bá ti Wọ́n ń gira níbi tí wọ́n bá ti máa rí change náà máa lọ.
Tó jẹ́ pé wọ́n ń gira.
Eléyìí pẹ̀lú tó jẹ́ wípé a rí gbogbo àwọn platform, social platform tàwọn university group téèyàn ti graduate lóríṣiríṣi, tẹ́ bá wòjà tó ní kálukú ń jà ń bẹ̀. Mo rí ọmọ Yorùbá kan tó yẹ kó lè kú torí ti kíní, ọmọ Ọ̀ṣun ni, ó lè kú torí ti Tinubu, ó lè kú torí ti Òbí, ló ti bẹ̀rẹ̀ sí ló gbé Òbí ìlérí. So kì í ṣe ẹ̀yà nìkan, ó máa ní àǹfààní téèyàn ní àárí láti wò mí Lára ẹnìkan tó máa fi lóun ṣe.
lára ẹnìkan.
So kì í ṣe ẹ̀yà nìkan ló wà ńbẹ̀, èdè wà ńbẹ̀. Ọ̀gbẹ́ni kan máa ń ṣe kinní kan lórí Facebook lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀ báyìí, á dédé lọ wá àwọn kan tó jẹ́ pé wọ́n gbọ́ èdè oríṣiríṣi, tó gbọ́ èdè bíi márùn-ún, mẹ́fà, mẹ́jọ, 10, tó bá wá showcase wọn. Ṣé ẹ mọ̀ pé kò sí tẹ bá gbọ́ èèyàn kan tó bá ti gbọ́ èdè yín báyìí, kí lẹ máa ṣe? Ara yín á balẹ̀ ni, èèyàn á fẹ́ tẹ́tí gbọ́. Ẹ ṣe rí èdè ńgbà míì, ó máa ń jẹ́ ká gbọ́ra wa yé. Ṣùgbọ́n ńgbà téèyàn ò bá gbọ́ èdè yín, ẹ rí wípé ó máa ní bẹ́ẹ̀ ṣe máa sọ. Tó bá kàn ń sọ̀rọ̀ báyìí, Ó lè lóun ló ń bá wí.
ó lè rò pé òun ló ń bú.
Ṣé ẹ mọ̀ pé irú èmi báyìí tí mo gbọ́ tààtàtà Ìgbò díẹ̀, tí mo tún gbọ́ tààtàtà Haúsá náà, ṣé ẹ mọ̀ pé tán bá ṣe ń sọ̀rọ̀ báyìí sí i, tán bá ní tí Ìgbò bá ní, ẹ mọ̀ ìdí tán fi máa ń pa àwọn Ìgbò ní yánmírín, nígbà tán bá rìn láti ìwọ̀ oòrùn, tán bá máa fi dé òkè ọya, nǹkan kan àkọ́kọ́ tán máa kọ́kọ́ sọ ni "Biko nye mmiri", ẹ jọ̀ọ́ ẹ fún mi lómi. Òun náà wá sọ di yánmírín. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé èdè wọn èdè nìyẹn? Àwọn kẹ̀rẹ́ tán bá fẹ́ wo Yorùbá, kí náà máa ń pe Yorùbá? Ọlọ́bẹ̀ epo, ofe mmanụ. Ṣé ẹ mọ̀ pé ọbẹ̀ wa tá a bá sè é báyìí, ẹlòmíì gbà bá sọbẹ̀ tán, epo yẹn wá máa ṣàn.
Ẹ wojú ọbẹ̀
epo yẹn tó ṣe bọ̀ méjì. Òun náà fi máa ń pè wá ní ofe mmanụ. Tán bá fẹ́ sọ̀rọ̀ báyìí ń sìn pé ah, ọ ofe mmanụ, pé àwọn kí náà porúkọ ẹ̀?
Jẹ́pọ̀.
Ọmọ Yorùbá nìyẹn. Wọ́n ti qualify wa bẹ́yẹn. Táwa kẹ́ bá fẹ́ máa pè wọ́n, á pè wọ́n ní àjòkúta má mú mi. Mo rántí pé nígbà táwa ń kékeré, agbélé pẹ̀lú àwọn Ìgbò, tí wọ́n bá fẹ́ jẹ ẹ̀bà, wọ́n á lọ gún kókò bó ṣe yán ni, wọ́n á gún pẹ̀lú ẹ̀, wọ́n á gún méjèèjì papọ̀, wọ́n á jẹ, á wá lè báyìí. Àwọn ará Èkó, ẹ̀bà fẹ́lẹ́fẹ́lẹ́ ni wọ́n máa ń jẹ. Àtàwọn Ìjẹ̀bú náà, tán bá ṣe mọ̀ pé tán bá ti wá jẹ̀bà yẹn tán báyìí, á wá kí àgbà.
Ọ̀dọ̀, ẹ jẹ́ kí n wá, ẹ jẹ́ ká wò ní ìhà bí àlejò wa, ọ̀rọ̀ àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tí wọ́n ń tẹ̀ka dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ elétò ìdìbò INEC ti ṣèlérí kó tó di pé ètò ìdìbò wáyé lọ́dún tó kọjá àti bí ọdún 2 sẹ́yìn wípé gbogbo àwọn àfọ̀mọ́ tó bá yẹ kí wọ́n ṣe sí gbogbo àwọn àkọsílẹ̀ àwọn èèyàn tí ó dìbò, pé àwọn ó ṣe, pé àwọn òkú ọ̀run tó ti kú, àwọn ò yọ orúkọ wọn kò ní ìwé ìbò, àwọn ìwé wẹrẹ tí ọjọ́ orí wọn, ọmọ wẹ́wẹ̀wẹ́ tọ́jọ́ orí wọn ò tí ì tó nǹkan, pé wọ́n ó yọ ọjọ́ orí wọn, ó yọ ọ̀rọ̀ ọmọ kúrò ńbẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí à ń gbọ́ káàkiri, à ń gbọ́ pé àwọn ọmọ kékeré kan wọ́n ń dìbò, kódà gan wọ́n tẹ̀ fi fọ́nrán kan hàn wá tó jẹ́ pé ọmọ òjò bí ọmọ ọdún 5.
Ìyẹn tó bá ti tó bẹ́ẹ̀ gan bíi 4, ọdún
Tán béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ló dìbò fún, tó ní lágbájá báyìí ló ń dìbò fún, pé káàdì ìdìbò rẹ̀ dà, tó tún tọwọ́ bà kò tó yọ jáde, èlò ní wọ́n fún lẹ́gbẹ̀rún kan náírà.
Ẹ bá tiẹ̀ tún wò dáadáa gan, ẹ bá rí ìka, ẹ máa rí i pé accreditation tó ṣe, wọ́n ti fi ink, wọ́n ti fi sí lọ́wọ́.
Wọ́n tún fún lẹ́gbẹ̀rún kan náírà. Ojú wo lẹ fi worú àwọn àwà wọ̀nyí lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí Nàìjíríà àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀kàwé, àwọn amòfin àti àwọn aṣòfin ń ló pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o? Ojú wo lẹ tún fi worú àwọn àwà wọ̀nyí?
Ṣe é rí, wọ́n lámùkún ẹrù ẹwọ́ onísàlẹ̀ ni ẹ wò, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Mi ò sọ pé ó dáa, ṣùgbọ́n kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ta ló wà lórí àlééfà? Fúlàní. Ta ló ṣe chairman INEC? Fúlàní. Wọ́n mọ ibi tán ń lọ. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ṣeé ṣe nígbà míì kéèyàn jẹ́ adarí iléeṣẹ́ ńlá bí àjọ INEC kó pàṣẹ kán má gbọ́? Ó dẹ̀ tún ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n ní Ètò ìdákọ́ńkọ́ tí wọ́n tún fẹ́ gbé jáde, torí èmi náà gbọ́ lọ́pọ̀lọpọ̀ tó ní gbogbo yẹn làwọn máa yanjú, ṣùgbọ́n tí wọ́n wá rí yanjú tán dẹ̀ tún dìbò. Àwọn tó wá lọ ṣe dìbò yẹn báyìí, àwọn ẹ jẹ́ n sọ fún yín, ṣé ẹ mọ̀ tẹ́lẹ̀ wọ́n ń lo yunifásitì, wọ́n ní wọ́n ní lo university professors mọ́, wípé àwọn INEC official náà máa lò, wọ́n ń lo corper. A rí wípé agùnbánirọ̀ tó lọ síbẹ̀ tó lọ ṣiṣẹ́ yìí, kò mọ̀wọ́ ọ̀tún ẹ̀ yàtọ̀ sósì. Nígbà tán bá dẹ̀ gbé wábẹ̀, tán bá dẹ̀ sọ pé tó o bá ṣe pé kínní àṣẹ bọ́ṣẹ́ tí ń ṣojú ọmọ ọlọ́mọ tó kàwé, ṣé afẹ́ kan ṣe bọ́ṣẹ́ tí ń ṣojú ni? Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn, bàbá JP.
Ẹ kò sẹ́ni tó fẹ́ nira, ẹnikẹ́ni ò fẹ́ nira.
Ara ṣe pé kínní, àwọn ibì kan wà tó jẹ́ wípé nígbà kan tí èèyàn bá lọ ṣe supervision, bóyá JAMB àbí WAEC ni, o lè máa ta bíọ́bíọ́ bọ̀. Tó bá lọ sí orí omi tó jẹ́ pé wọ́n lè tiẹ̀ sínú omi tá a kàn ṣe tà ló, àbí tó bá gbé irun tútù tán fi hàn ẹ́ báyìí, tí ìwọ náà wò ó, tó dẹ̀ wò pé kó ra corporate ní, kí ni wàá ṣe in that particular nǹkan tẹ́ni ẹ lè wá ṣe ni? Tó bá wá ṣe tó lè kọ incident form, kó wá kọ pé àwọn ọmọ kéékèèké bíi 10 bíi 20 lòún rí níbẹ̀ o. Ṣọ́rọ̀ yẹn ti yé? Tẹ́lómi tó bá jẹ́ ẹni tó gbọ́n, á rọra máa document, ó lè ya fọ́tò àmọ́ yẹn bí eré bí àwàdà, bí eré bí àwàdà. Tán bá dẹ̀ tún wọnú BVAS, ṣe mọ̀ pé gbogbo àwọn yẹn náà tún ya fọ́tò wọn nínú BVAS? Tán bá wá wò ó, ṣeé ṣe kán ṣìṣe yọ kúrò bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe.
Ó ṣeé ṣe. Ṣé mọ̀ pé kì í ṣe àjọ INEC ni mo ti ń ṣiṣẹ́? Tí bá ní wọ́n á yọ kúrò,
Lè má rí bẹ́ẹ̀.
Ó lè má rí bẹ́ẹ̀. Ó ní mo sọ pé ó ṣeé ṣe.
Ẹ jẹ́ kí n béèrè báyìí, àlejò wa, ṣé kò yẹ kí irú ìwà wọ̀nyí kí àwọn olórí orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aṣòfin àtàwọn aṣèjọba àtàwọn ẹ̀ka àdájọ́, ṣé ẹ rò pé kò yẹ kí wọ́n ti wá àtúnṣe sírú àwọn ìwà wọ̀nyí?
Ọ̀nà tí wọ́n fi wá wọ́ ẹ̀bọ̀lẹ̀.
Torí ńgbà míì báyìí, ní àwọn ẹ̀yà kan, sí àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tán bá wá dìbò tán, wọ́n wá sọ pé ìbò bẹ̀ ló pọ̀ jù ní gbogbo Nàìjíríà, pé wọ́n gan ló ní ìbò tó pọ̀ jù, tẹ́sí mọ̀ pé irú àwọn agbègbè yìí, pé àwọn ọmọ wẹ́wẹ́ ló pọ̀ jù tó ń dìbò ńbẹ̀.
ló pọ̀ jù
Àti rí ọmọ kan tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, kódà gan kẹtún ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ́mọ orílẹ̀-èdè Chad lòun. Wọ́n ní ọmọ ọdún mélòó ni? Ó lóun ọmọ 20 ọdún. Pé ìgbà mélòó ló ti dìbò? Ó lóun ti dìbò lẹ́ẹ̀mẹrin. Pé ọdún mélòó ló ti ń dìbò? Ó lóun ti ń dìbò lọ́mọ ọdún 8. Ó ní ọmọ ọdún 8 lòun ti ń dìbò. Ẹ wá wo ètò ìdìbò ọdún mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀mẹ́ta, ọdún mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀mẹ́ta. Ó lóun ti dìbò lẹ́ẹ̀mẹ́ta, ọdún mẹ́rin mẹ́rin lẹ́ẹ̀mẹ́ta, ọdún mélòó nù?
12.
12, 12 pẹ̀lú 8, ojógún ọdún. Ó lọ́mọ orílẹ̀-èdè Chad lòun, pé òun sì dìbò lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Tẹ́sí mọ̀ yìí pé fọ́nrán ó gbé lélẹ̀ tí ayé ti di ayé ayélujára, ayé social media yìí, ó ti lọ káàkiri. Kódà àwọn voters card, káàdì ìdìbò tó jẹ́ pé ẹ mọ̀ wò pé ọmọ kékeré ní bẹ́ńbẹ́, tí wọ́n sì yí ọjọ́ orí rẹ̀, wọ́n lè sọ pé ọmọ ọdún 31, ṣùgbọ́n ẹ mọ̀ pé ọmọ ò tí ì gbẹ lẹ́nu rẹ̀. Ṣé kò pẹ̀lú bá a ṣe gbọ́n tó lólẹ̀ẹ́dẹ̀ Nàìjíríà, kò yẹ kí àwọn aṣèjọba wa àtàwọn aṣòfin wa, kò yẹ kí wọ́n ti yanjú rẹ̀, tó sì mọ́rọ̀ àwọn agbègbè tí irú ìṣẹ̀lẹ̀ ti ń ṣẹlẹ̀ lólẹ̀ẹ́dẹ̀
Ọ̀nà ti wà tán ṣe máa yanjú
Ṣé rí,
Nàìjíríà?
Ó ṣe é yanjú, kò dẹ̀ ṣe é yanjú, torí pé ṣé ẹ mọ̀ pé kì í ṣe ìjọba àpapọ̀, kì í ṣe president ló máa lọ sáwọn abúlé wọ̀nyẹn láti lọ ṣe registration. Àwọn àjọ INEC ni. Nígbà tó bá dẹ̀ jẹ́ wípé àwọn àjọ INEC tó lọ síbẹ̀ wọ̀nyẹn tí wọ́n wá ṣe registration yẹn, ibẹ̀ yẹn ló ti ṣe rí. Ọ̀dọ̀ àwọn wọ̀nyẹn gan ló yẹ ká ti bẹ̀rẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan, ṣe mọ̀ pé mo ti repeat quote yẹn pé "Those who cast the vote decide nothing, those who count the vote decide everything." Torí INEC, ibẹ̀ lọ́dọ̀ wọn ló ti wọ́ wá. Tí wọ́n bá kọ̀ láì ṣe é fún àwọn ọmọdé, ẹni tó wá gbà kó dìbò, ẹni yẹn ò lẹ́bi o, torí pé wọ́n lè yàbọ̀n tì í bẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé láti ilẹ̀ wá tó yẹ pé wọ́n ò jẹ́ kí àwọn wọ̀nyí kan forúkọ sílẹ̀, á lè ṣeé ṣe. Á rí wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ibì kan, wọn ò jẹ́ káwọn èèyàn forúkọ sílẹ̀, pàápàá jùlọ ní àpéjọ ibi tó jẹ́ pé àwọn Yíbò tán pọ̀ jù sí ní ìpínlẹ̀ Èkó, wọn ò jẹ́ kán fi bẹ́ẹ̀ ráyè dìbò. A rí wípé àwọn ibì kankan wà nílẹ̀ Ìgbò gan-an tó jẹ́ pé wọn ò jẹ́ kí àwọn èèyàn fi bẹ́ẹ̀ rí BVAS yẹn gbà. A rí pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ ibi ibẹ̀ ló dẹ̀ jẹ́ pé INEC sọ pé ọ̀pọ̀lọpọ̀ BVAS kìíní PVC ló wà lọ́dọ̀ wọn, tó jẹ́ pé àwọn èèyàn wàá gbà. Ṣé ẹ mọ̀ pé fọ́nrán kan tiẹ̀ sọ pé ọ̀gágun àgbà tó fẹ̀yìntì Olúṣẹ́gun Ọbásanjọ́ àtàwọn kọ̀ọ̀kan ní ò jẹ́ kí 1,500 foreigners kan wá dìbò ń bí, tó yẹ pé wọ́n kàn ń kó wọn wọlé ni.
A sì ń gbọ́ àti ìdídì rẹ̀ fi múlẹ̀, a sì ń gbọ́ káàkiri.
A sì ń gbọ́. Ẹ rántí pé Ìjọba àpapọ̀ ṣe policy kan tó ń pè ní visa on arrival.
Bẹ́ẹ̀ ni.
Ìtumọ̀
Ìjọba lábẹ́ ààrẹ Muhammadu Buhari.
Muhammadu Buhari
pé kí gbogbo ọmọ Áfíríkà máa wá sólẹ̀ èdè Nàìjíríà láì tí gba visa.
Pé tó bá wá débí- Nígbà tó bá ṣẹ̀ débi ló ṣẹ̀ máa gba visa. Tó bá dẹ̀ fẹ́ lọ sórílẹ̀-èdè míì, wàá kọ́kọ́ gba visa.
Bẹ́ẹ̀ni, bó ní visa o lọ́dún
kó tó lè lọ. Gbogbo eléyìí, ejò lọ́wọ́ nú ni. Wọ́n sì mọ nǹkan tó ń ṣe. Tí a bá wo gbogbo bí ó tiẹ̀ ti ṣe ń lọ gan, a rí wípé bí ìgbà tá a bá sọ pé àwọn ìjọba tó jẹ́ pé ẹgbẹ́ kan ló gbé wọn síbẹ̀, wọn ò fẹ́ kí ẹ̀yà míì débẹ̀. Torí tá a bá wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ, bó ṣe ń rí ní ọ̀nà àkọ́kọ́, kò yẹ kí ẹlòmíì jáde látòkè ọya pẹ̀lú gentleman agreement tá a ní tó dẹ̀ wà nínú constitution àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan pé ok, tí ẹni bá ti ṣe tán o, á bọ́ síbí o. Àrántí ní ọdún 1999 tí Ọbásanjọ́ tó jáde lé ẹ̀wọ̀n, bó ti ṣe jáde lẹ́wọ̀n ní 1998 Ló di ààrẹ ní 1999.
ló dà rẹ.
Nígbà tó máa contest under PDP àti party wo náà jọ ṣe gbà yẹn?
AD.
AD. Olú Fálàé jáde ní AD, kìíní jáde ní PDP. A rí pé kò sáwọn tó contest ní major party yẹn, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Ọbásanjọ́ dẹ̀ wọlé lọ́ndà PDP, Olú Fálàé dẹ̀ faramọ́, ojú wá sí South. Nígbà tá a wá ṣe yẹn tán, làwa bọ́ sí pókè kan tún dìbò mí o. Ìbò tọbásanjọ́ òun ni Umaru Yar'Adua ló tún bọ́ síbẹ̀. Òun náà gbé Jonathan tì í láti ẹ̀yà South South ìjọ. Nígbà tó wá di pé ìyẹn tó tẹ́rí gbaṣọ, òun ni Jonathan bọ́ síbẹ̀. Nígbà tí Jonathan ó ṣe, ó lu ọdún 2 tó kù, ó wá lu ọdún 4 míì, ó wá fẹ́ lu ọdún 4 míì, òun ni Muhammadu Buhari náà jọ contest, ni Muhammadu Buhari ló ṣẹ́gun ẹ̀, ló wá wọlé, ló wá lu ọdún 8. Ìtumọ̀ ni pé bó bá ti lọ sókè ọya, à wá síbí. Láàrin bó dẹ̀ ṣe ń lọ yìí, bó ṣe ń rotate báyìí, ṣe mọ̀ pé a máa ń sọ pé kinní kan north and south, òun la máa ń sọ. Ṣùgbọ́n tá a bá tún wá fẹ́ túṣu désàlẹ̀ kòkò ká lè mọ̀ bóyá ó jóná, òun la máa sọ pé south west, south east, south south.
Ó wá di ẹkùn 6.
Ẹkùn 6. Àwa wò pé ṣé mọ̀ gbogbo àwọn ẹkùn wọ̀nyí náà ló ní ẹ̀yà titi wọn. Ẹ má gbàgbé pé ní orílẹ̀-èdè Nàìjíríà, a ní more than 350 tribes tó wà lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn major la máa ń sọ pé major, àwọn tó jẹ́ pé wọ́n tóbi jù, òun ni bíi ẹ̀yà Yorùbá, ẹ̀yà Haúsá àti àwọn ẹ̀yà elédè Ìgbò. Àwọn ẹ̀ ló jẹ́ púpọ̀ jù. Àwọn èdè kéékèèké kan wà. Fún àpẹẹrẹ, tí a bá wo ìpínlẹ̀ Delta, àwọn Yorùbá kan wà ńbẹ̀ tá à ń pè ní Olùkùmi. Yorùbá ni wọ́n, ṣùgbọ́n Delta náà wà. Wọ́n ń jórúkọ Ìgbò, wọ́n ń jórúkọ Yorùbá láàrin wọn. Ara wọn ní Nduka Ìgbàdè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ bíi Zenith Bank yẹn, Jim Ovia, apá bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ wọ́n ti wá, tó jẹ́ pé wọ́n jórúkọ Yorùbá, wọ́n dẹ̀ jórúkọ Ìgbò.
Ní tó túmọ̀ sí pé tá bá ní ká wá wò lọ wò ó bọ̀, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ó wà láàrin àti àjọ INEC àtijọba.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kí ọmọ kéékèèké máa dìbò, ká má sì rí nǹkan ṣe sí i, tí wọ́n sì ka ìbò agbègbè kan tó ń sọ pé wọ́n ti ní wọ́n ka òbítíbitì mílíọ̀nù ìbò fún wọn
káwọn ọmọ kéékèèké Àwọn náà pọ̀ jù.
Ẹ ṣe mọ̀ pé tẹ́ bá sọ kóòtù báyìí, kóòtù ò lè déédéé lọ sí ìgboro lọ máa ṣe ẹjọ́. Tẹ́ bá wá gbé wá sílé ẹjọ́, òun lẹ adájọ́ máa dá sí.
Gbé wá sí ọ̀dọ̀ wọn.
Kí ni ò jẹ́ kí àwọn adájọ́ lè wádìí irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí kán ti yanjú rẹ̀?
Wọn ò lè wádìí ẹ̀.
Ó dìgbà tán bá gbé lọ síbẹ̀.
Àwọn agbẹjọ́rò.
Ó dìgbà tí wọ́n bá gbé lọ- Àwọn agbẹjọ́rò ló máa sọ pé òkè, a gbé ẹjọ́ báyìí lọ sílé ẹjọ́, ládájọ́ wa tó dá sí.
Àwọn agbẹjọ́rò. Ó dà níbi tí
Ìṣàdájọ́ ló máa bọ́ ta pé
Kì í ṣe rárá.
Níbi tí ẹ sọ̀rọ̀ dé, tẹ́ ń sọ nípa ṣíṣe agbára ìṣàkóso láàrin òkè ọya sí ẹkùn gúúsù, ẹ jẹ́ ká tún tàn mọ́lẹ̀ sí ìhà abẹ́hùn. Àwọn ẹgbẹ́ kan, pàápàá jùlọ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní irú ètò òun àlàkalẹ̀ òun pé kò sínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, pé ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n fẹnu kò sí láti máa ṣe bẹ́ẹ̀, láti máa pín agbára ìṣàkóso láàrin àríwá sí ẹkùn gúúsù. Wọ́n sọ dáadáa wípé ìgbà tí wọ́n sọ wípé lẹ́yìn ààrẹ Muhammadu Buhari wípé agbára àṣejọba yóò wà sí ẹkùn gúúsù, àwọn kan wà lókè ọya tó sọ wọn ò gbà pé láíláí, pé kò sí ní tó jọ, pé ẹni tó bá ti wù ní kó jáde kó wá díje wọn, torí pé àlàkalẹ̀ àárín òkè ọya àti ẹkùn gúúsù, pé àlàkalẹ̀ PDP nu, pé kò sínú ẹgbẹ́ òṣèlú APC, pé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà pé kò sì fìdí rẹ̀ múlẹ̀. Ìbéèrè mi wá ni wípé níwọ̀n ìgbà tá a ti mọ̀ yìí pé ẹkùn ìdìbò 6 níbẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, tá a sì láwọn ọ̀jọ̀gbọ́n Tá a bá fẹ́ kí wàhálà, dúkùú, ìyọnu kó máa ṣẹlẹ̀ lákòókò ìdìbò wa, ká máa para wa, ká kàn máa fẹ̀mí àwọn èèyàn ṣòfò dànù, torí ó fẹ́rẹ̀ jẹ́ pé kò sí ìbò tá a dì lólẹ̀dẹ̀ Nàìjíríà tẹ́mi ó ṣòfò, ó kàn jẹ́ pé àwọn ẹ̀mí tó ṣòfò ó pọ̀ jura lọ. Kí ló dé tá a kúkú jòkó, ká kú gbé wọnú ìwé òfin wa pé a máa rotate ìjọba ní o láàrin ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà? Torí tá bá fẹ́ sọ̀tọ̀rọ̀ tá a ní tanra wa jẹ, nínú gbogbo ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà, kò síbi tá a ti rẹ́ nìkan tí ó lè ṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà o.
Ẹ ṣe, bàbá jẹ́.
Kí ló tá a ṣe òfin, ká fi sínú ìwé òfin kí wọ́n máa yí i kiri báyìí? Bóyá ẹkùn gúúsù gúúsù ló kàn lónìí tí tó kàn láti ṣèjọba, gbogbo ẹkùn márùn tó kù wọn ó kàwọ́ gbéra. Ó yá, gbogbo ẹgbẹ́ òṣèlú o, lẹ́kùn gúúsù gúúsù, ẹgbọ́n ọmọ òye jáde ńbẹ̀. Tẹ́kùn gúúsù gúúsù bá ti ṣe bóyá ọdún 5 àbọ̀dún 8 tán, bóyá ẹkùn gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ Yorùbá ló kàn, ó yá, gbogbo ẹ̀yin ẹkùn gúúsù ìwọ̀ oòrùn, ẹni tó bá ẹkùn tó bá ti kàn, wọ́n ti mara wọn. Àwọn ẹkùn márùn tó kù, wọ́n lọ káwọ́ gbéra ni, wọ́n kàn máa ṣe àtìlẹ́yìn pé ẹni tẹ́ bá ti gbé ń pàtì wà lá. Kí ló tí a máa ṣe bẹ́ẹ̀ kí gbogbo rẹ̀ lè dẹrùn tá à ní máa para wa?
Ṣe rí gbogbo àwọn kìíní, ṣe rí, kì í ṣe gbogbo nǹkan lèèyàn lè kọ sínú ìwé òfin, ṣùgbọ́n ìwé òfin wa ó ti tàn mọ́lẹ̀ sí i. Tẹ́ bá lọ wo kí náà ń porúkọ ẹ̀, chapter, ṣé chapter 2 ni, tó sọ nípa fundamental human rights and the freedom of association and the rest of them, tó sọ nípa governance ní Nàìjíríà, ó sọ pé ó ní ìṣàkóso ìjọba ó gbúdọ̀ jẹ́ kó fi gbogbo àwọn ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà sí consideration. Tẹ́ bá lọ kà á pé all sections must be taken into consideration in the governance. When you are constituting government, government must not be lopsided. Tán bá fẹ́ gbàyàn sẹ́nu iṣẹ́ ìjọba, wọ́n ń pe kinní kan ní Federal Character Commission, àjọ kan nìyẹn. Federal Character Commission yẹn, tán bá ti fẹ́ gbàyàn síbi iṣẹ́, tán bá ti gbé ìwé ipe àyè ṣí sílẹ̀ nílé iṣẹ́ kan, a dẹ̀ fẹ́ gbà wọ́n èèyàn jáde, tán bá wá fẹ́ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn tí wọ́n fẹ́ gbà wọṣẹ́, àwọn ilé àwa wá láti ìlú Àbújá náà máa wá wò pé èèyàn mélòó ló wá lẹ́nu iṣẹ́ yìí, ibo ló ti wá. Ṣe mọ̀ pé à ń ṣe yẹn báyìí? Tẹ́lẹ̀ kò sí.
Ṣùgbọ́n àlàkalẹ̀ federal character tẹ̀sáré mẹ́nuba yìí, ṣe n kó di awuyewuye nínú ìjọba tó ń lọ lọ́wọ́ yìí? Nígbà tí ìjọba ààrẹ Muhammadu Buhari tó gorí àléfà tó fẹ́ ṣe appointment, ẹ rí pé àwọn tó wà lókè ọya lákàtà rẹ̀, àwọn ló yàn, pàápàá jùlọ ní ẹnu iṣẹ́ ìgbọ́nà ètò ààbò. Nígbà tó tó àkókò kan làwọn ẹ̀yà tó kù dìde. Ah, ẹni tó yàn yóò dáa pé kò sí kò reflect federal character.
Kò yípadà náà.
Tó sì sọ wípé àwọn tí òun gbàgbọ́ tó ń fọkàn tán lòun tó lè bá òun ṣiṣẹ́ nù, tá a sì rí nǹkan ṣe sí dòní.
Tó lè bá wọn ṣiṣẹ́. Ẹ ṣe rí, ṣe mọ̀ pé ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Agbọ́n jura wa lọ. Agbọ́n jura wa lọ. Dẹ̀ ń ṣe mọ̀ pé ìwé téèyàn bá kà kì í ṣe nǹkan kékeré o. Ó jagun fẹ̀yìntì ni, ṣùgbọ́n ẹnìkan náà jagun fẹ̀yìntì nílẹ̀ Yorùbá tá a mọ̀ sí Bàbá Ìyábọ̀.
Àrẹ̀mú.
Àrẹ̀mú Òkìkíọlá. Ẹ jẹ́ ká awògbà tí Òkìkíọlá tó ṣe ìjọba ní ọdún 1999 títí dé 2007, nígbà fún ìgbà àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, immigration, Nigerian Immigration Service, ara àwọn Kánòrí ló máa ń head ẹ̀, permanent position wọn ní before kó tó di pé kíní débẹ̀. Ọbásanjọ́ ló kọ́kọ́ yí àga yẹn nídìí wọn tó fi ọmọ Ìgbò síbẹ̀. Tẹ́lẹ̀, north south la máa ń sọ tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọbásanjọ́ ló fọ́ sí wẹ́wẹ́.
Tó pín sí mẹ́fà.
Tó pín sí mẹ́fà. Ìgbà yẹn ló wá mú àwọn Ìgbò ló fi síbẹ̀. Ẹ rántí pé Chukwuma Soludo Charles tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, Ọbásanjọ́ ló lọ fà á jáde, lecturer ní UNN.
Báńkì, bẹ́ẹ̀ ni.
Ọbásanjọ́ ló fà á jáde tó fi ṣe kíní CBN.
Gómìnà báńkì àpapọ̀.
Àpapọ̀. Tí a bá tún rántí Okonjo Iweala, Ọbásanjọ́ ló lọ mú wá láti World Bank. Tá a bá rántí Oby Ezekwesili, Ọbásanjọ́ ló lọ mú wá. Ó wá wá àwọn technocrat yẹn, ó ṣàwọn kákàkiri, ó pín bọ́lọ́pàá ti ṣe wà, bẹ́lẹ̀ ti ṣe wà nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó ní ìfẹ́ orílẹ̀-èdè yìí nìyẹn? Ṣùgbọ́n tá a bá wo ààrẹ Muhammadu Buhari tó ń ṣèjọba lọ́wọ́ ẹ̀ báyìí, ìfẹ́ orílẹ̀-èdè ó mọ̀ kù díẹ̀ káàtó fún, pàápàá gbogbo àwọn ètò tó wá jẹ́ kí ó jáde ní ẹnu ọjọ́ mẹ́ta tó rí wípé kí ní dàí pé ó tún fẹ́ padà wá sí gúúsù. Ẹ rí pé àwọn òfin tó là kalẹ̀, ó fẹ́ fi fọ́ ẹgbẹ́ yẹn pátápátá, pé kí ẹgbẹ́ yẹn kó má lè gbérí. Àwọn kan láwọn Kìrìsìtẹ́nì kan tiẹ̀ tí ní wọn ò ní dìbò fún Tinubu torí pé ó lọ gbé Muslim Muslim, ṣùgbọ́n gbà tán wá wo bí gbogbo kíní ṣe ń fì lọ pé ó dàbẹ̀ ń pọ́wọ́ Fúlàní náà tó fẹ́ kó padà sí náà ṣe wá padà sẹ́yìn ẹ̀.
Wípé ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì. Ṣe rí tí a bá ṣe ṣe rí, kò ní dandan, ó ti wà nínú òfin wa, torí òfin sọ pé ó ní tá a bá fẹ́ kó ìjọba jọ, ó la gbúdọ̀ ṣe in such a way, lọ́nà tó jẹ́ wípé gbogbo wọn pátápátá, gbogbo ẹlẹ́kajẹ̀ka, ẹlẹ́yàmẹ̀yà. We have 350 tribes in Nigeria. Ní Southern Kaduna alone, a ní about 20 tribes. Kàjé tribe ni wọ́n, Sango tribe ni wọ́n, Kataf tribe ni wọ́n. Ṣe é gbọ́ mi bẹ́ẹ̀ yẹn báyìí sìn? Tẹ́ bá wá lọ sí kinní, tẹ́ bá dé ìpínlẹ̀ Kogi, bó tilẹ̀ jẹ́ pé àwọn Ìgalà ló pọ̀ jù ńbẹ̀, àrí kí náà korúkọ àwọn Ògòrí wà ńbẹ̀, àrí Màgóńgò wà ńbẹ̀, àwọn wọ̀nyí.
Àárẹ̀ ọmọ ọ̀dọ́mọ̀.
Àwọn ará àwọn Ìdọ́mà, Ìdọ́mà tí ẹ fi bẹ́ẹ̀ pọ̀ ní kinní, Benue làwọn yẹn pọ̀ sí. Tá a bá máa rí tátàtà ni, àrí àwọn Okun, àrí àwọn Ìbìrà, àrí. Tá a bá wá lọ sí ìpínlẹ̀ Plateau, àrí àwọn Angas, ibẹ̀ ni Gowon ti wá. Àrí àwọn Birom, àwọn yẹn ló ní Jos. Then àrí àwọn kí ló ń korúkọ ẹ̀, Tarok, àwọn yẹn ló wà ní Langtang. Àrí oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá wá dé Taraba, àrí àwọn Jukun, àrí àwọn Tiv, àrí oríṣiríṣi ẹ̀yà Wọ́n ṣàpọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀.
Wọ́n ṣàpọ̀ lọ bẹ́ẹ̀.
Tá a bá wá ní ká máa wá wò ó, ẹ jẹ́ ká wo ìpínlẹ̀ Ondo fún àpẹẹrẹ. Ní ìpínlẹ̀ Ondo báyìí, oríṣiríṣi tá a jẹ́ Yorùbá, ìpínlẹ̀ káàárọ̀ òjíire, bẹ́ẹ̀ la ní àwọn ẹsẹ̀ odò ní ìpínlẹ̀ Ondo tó jẹ́ pé ìjọ ni wọ́n. Àwọn ìjọ ẹ̀ tún pín sí méjì.
Wọ́n tún pín.
Àwọn ìjọ kan, wọ́n ń pè wọ́n ní àrògbò ìjọ, àwọn yẹn ò gbọ́ Yorùbá. Àwọn kan wà ń pè ìjọ àpọ́ì, àwọn yẹn wọ́n jẹ́ bí ṣekúṣẹyẹ. Ṣekúṣẹyẹ tí mo mìíràn ni pé Wọ́n gbọ́ Yorùbá díẹ̀, wọ́n ń jórúkọ Yorùbá, but ìjọ ni wọ́n originally.
Wọ́n gbọ́ Yorùbá díẹ̀.
Ṣé mọ̀ irú wọn yẹn báyìí sìn, àwọn Ìlàjẹ náà wà ńbẹ̀. Ṣé rí téèyàn ò bá rìn kó jáde ńgbà
N tẹ́ sọ ní pé kò ṣeé ṣe ká máa gbé ìjọba, ká máa rotate
Yí kiri
Ẹ máa gbọ́, tá a bá ní ká máa rotate ẹ̀ ní six geopolitical zones, tí èèyàn kọ̀ọ̀kan dẹ̀ máa lo 8 years.
ìṣàkóso. Ọdún márùn márùn.
No,
Ṣọdún 5 ò tó ní?
Mẹ́jọ.
Ṣe bá fẹ́ tún òfin ṣe ni.
Ẹ máa gbọ́ mi. No, tó bá jẹ́ pé ọdún 5, ẹ jẹ́ ká pín ọbẹ̀, tó bá jẹ́ pé ọdún 5 ni, á tó 30 years kó tó tún kàn.
Ẹ o. Bẹ́ẹ̀ ni, ẹkùn tó bá ti tí ó bá kàn.
Ẹ bá máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Tó bá jẹ́ pọ́dún mẹ́jọ mẹ́jọ dẹ̀ ni, tí tribe kan bá ti lò, á tó 48 years kó tó kàn àwọn míì. Àwọn tó jẹ́ òṣèlú báyìí, irú Afọláṣayọ̀, tá a bá àdì 48 years.
Ẹ ká má tiẹ̀ pín lọ́dún 8.
Tó bá jẹ́ 30 náà ni.
Ká má tiẹ̀ pín lọ́dún 8, kó jẹ́ ọdún 5 péré.
Ẹ tó bá jẹ́ ọdún
Ṣẹ́rí àbábá JP àti ṣẹ́rí àtọdún 5 àti ọdún 8 náà, ẹ jẹ́ ká sì fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ jẹ́ kí n fowó àtọmọdí àtẹ̀yẹ àti bàbá JP lẹ́nu. A mọ̀ pé ní gbogbo ètò ìṣẹ̀lẹ̀ náà ní ètò ìdìbò tó oríṣiríṣi nǹkan ló jáde, awuyewuye, ìjà lọ́tún, lósì, ìwà ipá.
Ìwà ipá.
Ẹ ṣe wá ní báyìí, èmi fẹ́ jẹ́ kí a fi hàn àwọn aráalé ara àwọn díẹ̀
Kẹ́ ẹ lè bá wa sọ lórí àwọn ìwà ipá tó gbòde ní àkókò ìdìbò.
ìyẹn náà, Torí ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ bí tọ̀hún. Ara ẹ̀ náà ní tẹ̀sánlẹ̀ kan pé a gbọ́dọ̀ dìbò, a gbọ́dọ̀ dìbò. Ara àwọn ìwà ipá àwọn
Àti ẹ̀gbọ́n bí tán ti gbébọn, tán ti tú àwọn èèyàn ká. A gbọ́ bí tán ti mú ballot box tán dáná sun, tán fọ́n gbogbo ballot paper dànù, onírúurú là ń gbọ́. Ẹ jẹ́ ká wo díẹ̀ nínú àwọn
nǹkan tó ṣẹlẹ̀.
This is life. This is life. Wait, wait, wait.
Hey, hey, hey! We are live, we are live, we are live here, man. We are live here. We are live here. We are live here. Bring it, bring it, bring it.
We must vote. We must vote. We must vote. Capture the entire. Give me.
Go, go, don't worry.
We must vote. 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 We must vote.
This is Lugbe Primary School, and all the people you see here, some are at the back of this fence. There are more than 3,000 to 4,000 people that INEC denied the right of voting yesterday due to some circumstances that took place here yesterday. And up to this morning, they are yet to come. And as you can see, these people are here waiting for them to arrive. According to what they announced on the TV, that election will take place in those areas they had issue.
Yesterday, over 8,000 people are supposed to vote here yesterday. You understand? Even one thing, I didn't even see any person that voted here. Then yesterday, from morning till night, nobody.
Come. Somebody wetin?
Amara adịgo na-apụtakwa tata.
Jesus. Ah, how far, guy? Why are they doing like that now? They want to kill somebody ni. Ah, they will kill this man, no. So no security operators here o. Jesus. Ah, ah. This is serious. So, like, this is happening right now. Ah. These people are trying to scare people away from voting. Look at them, they are coming out. Ah. What kind of nonsense is this? Ah! And you can imagine, no police, no soldier, nothing, nothing here. They are driving people away. They are driving people away. They are driving people away. There are no security operators here. They are driving people away. Jesus. Jesus.
The army personnel that they said they deployed to help us guide our vote. What are they doing? Where are they? Where are they?
They beat this, Beat that woman up.
Hey!
They beat her up.
They took her phone.
Yes. Even one boy, they almost stabbed this guy with bottle. This guy. This guy had to defend himself with a bench.
Jesus. Jesus. And they were here. Oh God. I can't believe this. I can't believe this. Jesus. Look at what is going on. Oh God. Ah, God, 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 God. My fellow woman, let's say I dey outside. This woman fit touch me. Oh God. Oh God, oh God, oh God. Oh God. Oh God, I feel so used. I feel abused. I can't deal with this. Oh God. Oh God.
Let's go and stay somewhere. This guy.
Oh God, oh God, oh God. Oh God. Oh my God.
Oh my God. All the EFCC people that came, all the army guys that came earlier, where are they? Where?
It's going on now in Igwuruta, Igwuruta, Rivers State. This is live, live video. You see the Ikwerre local government chairman come and hijack our ballot box that we have vote. Peter Obi won here, and he hijack it and go away with his boys. We want the world to see what is going on in Rivers State, Igwuruta, in Unit 5. See what is going on. See what is going on. Everybody, we angry. The youth, we angry here. We angry.
Who took my face cap? Who took my face cap? Is that my face cap? Jesus! Jesus! Jesus, look at our polling units. Look at what they've done. Look at what they've done. Look at what they've done. Today na today. If justice does not prevail, I no go gree. Today na today. What? My fellow woman attacked me. I can't believe it. I can't believe it. The whole world is seeing. The whole world is seeing. They're not born aware to see me for road.
Look
I was saying, protect your vote. Look at it. I was in the car. I was in the car eating. I was in my car eating. I couldn't even come out.
Do you see what they did just now?
What did they do? Who are you?
Okay, better.
What did they do?
Sorry. I'm highly disappointed in the security.
Hey, God! So all the army, all the convoy, all the army personnel that they said they deployed to help us guide our votes, what are they doing? Where are they? Where are they?
They beat this, Beat that woman up.
Hey!
They beat her up.
They took her phone.
Yes. Even one boy, they almost stabbed this guy with bottle. This guy. This guy had to defend himself with a bench.
Jesus. Jesus. And they were here. Oh God. I can't believe this. I can't believe this. Jesus. Look at what is going on. Oh God. Ah, God, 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 God. My fellow woman, I said outside, this woman will touch me. Oh God. Oh God, oh God, oh God. Oh God. Oh God, I feel so used. I feel abused.
Wicked people, Nigerians, police officers do this kind of thing. Just imagine. Just imagine. Just imagine.
That's what they want, abi? What the meaning of this rubbish?
Hey, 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 hey! All of una, una papa, una no dey do this thing this morning, una. Dem dey burn ballot paper. See this men o. Dem dey burn ballot paper.
Yes. You guys, let's stop it at the world did not speak oh. We came out to vote. We freaking came out to vote. Look at the rubbish they are doing.
And they know.
Look at ballot papers they are picking for. Look at ballot papers. Look at, look at, look at people's name. Look at ballot papers. Look at people's picking them. Are you putting it? Let the world see that let's stop it and nobody say.
We must vote! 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 We must vote!
Omo, they don scatter polling booth. Scatter polling booth. They don burn the whole everything. Person never cast vote finish. 12 o'clock. 12 o'clock. 12 o'clock. They don burn everywhere. This one dey happen for Oshodi. Dey happen for Oshodi. Agbola.
Agboola Street to be precise.
And for my area, this one dey happen live and direct now.
Na wow, see all the vote wey we suffer for, all the vote wey we suffer for, na im dem carry come pour for gutter like this. Na wow, God.
This is live. This is live. Wait, wait, wait.
Leave it, leave it, leave it.
Hey, hey, hey! We are live, we are live, we are live here, abeg. We are live here. We are live here. We are live here. Bring it, bring it, bring it.
We must vote.
We must vote. We must vote. Capture the capture. Give me.
Go, go, don't worry.
We must vote. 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 We must vote.
We must vote.
This is Lugbe Primary School, and all the people you see here, some are at the back of this fence. There are more than 3,000 to 4,000 people that INEC denied the right of voting yesterday due to some circumstances that took place here yesterday. And up to this morning, they are yet to come. And as you can see, these people are here waiting for them to arrive. According to what they announced on the TV, that election will take place in those areas they had issue.
Ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀ náà ni mo lérò pé a ti rí báyìí. Àlejò wa, ẹ wò ó, k'Ọlọ́run ṣàánú wa ní gbogbo ìta tiẹ̀ tó wá fojú báyìí. Ǹjẹ́ lérò pé yẹ kí lè tún ṣe máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè níbi tá a dé dúró lórílẹ̀‐èdè?
Kò tiẹ̀ yẹ rárá Kò tiẹ̀ yẹ rárá rárá ni, torí pé kò tiẹ̀ yẹ kírú ẹ̀ ṣẹlẹ̀.
Níbi tá a lajú dé yìí.
Ẹni tó bá dára ẹ̀ lójú, kò ṣe yẹ ká máa kádàá, ká máa kóbọn, ká jẹ́ kó ní kálukú dìbò, àmọ́ bí tá a máa kù sí. Ẹni tó máa wọlé ló máa wọlé. Tí a bá wò ó pé àwọn ibi tí kí náà orúkọ ẹ̀ tí APC, pàápàá jùlọ aṣíwájú tó ní strength ẹ̀ sí, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, Pàápàá jùlọ ní àwọn North yẹn.
Àlejò wa, kẹ́ tó tẹ̀síwájú, ẹ̀yin ará ilé, ṣe rí nọ́mbà tó lọ lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí, òun náà ni kí ẹ máa pè wọlé sí, kẹ́yìn náà lè dá sí ètò, torí tiyín náà, òun náà ni a ṣe tẹ́ fẹ́ sọ, bẹ́ẹ̀ ni, bóyá yín náà dẹ̀ tún ní nǹkan tó ṣẹlẹ̀ ní agbègbè ibi tẹ́ wà náà ni.
Bẹ́ẹ̀ bá ní àwọn nǹkan àbí méjì tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò yìí, tẹ́ fẹ́ fi tó wa létí.
Gbogbo ẹ̀ náà ni kí ẹ jẹ́ ká máa gbọ́ bẹ́ẹ̀ ṣe ń bọ́rọ̀ yìí lọ.
Kò yẹ kírú ẹ̀ ṣẹ̀ máa ṣẹlẹ̀ mọ́. A rí àwọn ibì kan tó jẹ́ pé wọ́n ti fẹ́ káwọn èèyàn dìbò fún àwọn ẹgbẹ́ kan. Kò yẹ kírú ẹ̀ ṣẹ̀ máa ṣẹlẹ̀ mọ́. Ẹ jẹ́ kó ní kálukú dìbò. Àwọn kan tó ṣẹ̀ tún kó bọ́n jáde, tó ń yìnbọn sílẹ̀, mo mọ̀ pé yẹn ó lè jẹ́ ilẹ̀ Ìgbò nìyẹn, ibi tó ti ń yìnbọn lulẹ̀ tó ti ń ṣe ibi èyí tó ṣẹlẹ̀ ní Rivers. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ àjọsọ tì níjọ́mọ̀ mi gbẹ́nà nígbà tí Wike kò ṣekú kò ṣẹyẹ ni, àwọn èèyàn rò pé bóyá á tẹ̀lé LP.
Ó jókòó sórí ògiri.
Ó jókòó sórí ògiri, bóyá Labour Party ló máa bá lọ ní. Nígbà tó yá, ó bá àwọn jà ní PDP, ó tún ó fa ilé Labour Party mọ́ra, ó tún yá, ó bọ́ sọ́dọ̀ APC. Àwọn èèyàn dẹ̀ ti wò ó, tẹ́ bá wo ìṣàkóso ìpéjọpọ̀ wọn ní Rivers yẹn, à á rí pé àwọn youth up mobile youth ló pọ̀ jù ńbẹ̀. Population bẹ́ẹ̀ dẹ̀ náà, wọ́n máa ń pọ̀ gan-an. Ìdí nìyẹn tó jẹ́ pé wọ́n dẹ̀ rí pé àwọn Ìgbò wọ́n pọ̀ ní Ikwere speaking. Àwọn ìjọ náà, tá a bá rí pé àwọn South South generally, most of them máa fẹ́ lọ sọ́dọ̀ àwọn Ìgbò.
Ẹ jẹ́ ká gbà pé lọ́dọ̀ àwọn aráalé. Ẹ lọ́wọ́, ta níbẹ̀ lójú òpó?
Hello, orúkọ mi ni Akin látàbújá.
Ẹ káàbọ̀.
Ẹ káàsán.
Ẹ ṣeun.
Ẹ kúṣẹ́.
A nígbàgbọ́ pé ẹ ti ń gbádùn gbogbo àwọn àfihàn tí a ti ń ṣe fún yín látàárọ̀.
In fact, mo gbádùn ẹ gbogbo ẹ, mo gbádùn.
Ẹ ṣeun. Ó dà, kí lẹ fẹ́ bá wa sọ?
Nǹkan tí mo kàn fẹ́ sọ lérí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n wá ìtura fún àwa ọmọ orílẹ̀-èdè yìí. Torí tó wá jẹ́ kán wá ìtura fún àwa ọmọ orílẹ̀-èdè yìí, wọ́n ti ṣe ní ọ̀nà tó jẹ́ pé oníkálukú á jókòó síbi tó rọ̀ lọ́rùn láti dìbò níbẹ̀, láti jẹ́ kí ohun gbogbo kó lọ nírọ̀wọ́rọsẹ̀. Kò ní sí ṣòro fún èèyàn kankan láti lọ dìbò, láti fi pé bẹ́ẹ̀ wọ́n ń pààyàn, wọ́n ń géèyàn lórí, wọ́n ń ṣàyàn ládàá, wọ́n ń ṣe gbogbo àwọn nǹkan tí ò yẹ kí kó máa ṣẹlẹ̀. Àwọn olórí wa, wọ́n ṣà ń lọ sáwọn òkè òkun, wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, wọ́n rí bí oníkàlùkù arúgbó omidan, gbogbo wọn wá lọ síbi tá a ti dìbò, wọ́n á dẹ̀ dìbò nírọ̀wọ́rọsẹ̀, wọ́n á lọlé wọn, kò ní sí ṣòro, kò ní sí ìdààmú. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, torí pé màdàrú, jẹgúdújẹrá, ká mọ́ fọkàn aráàlú balẹ̀, ká ṣe ilé tó kù wá, òun ni gbogbo àwọn olórí wa tá ń bá káàkiri ìgboro, òun ló fa gbogbo ẹ̀ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Táwọn olórí wa bá fẹ́ jẹ́ kí gbogbo nǹkan rọrùn fún wa, kán wá ọ̀nà tá máa fi ṣe kí oníkálukú kó lè máa dìbò nínú ilé ẹ̀ níbi tó bá wà. Tó bá jẹ́ ibi iṣẹ́ ló wà ní irú àná báyìí, kò yẹ kó oníkálukú lọ bí iṣẹ́ ni. Ibi iṣẹ́ wàá ti dìbò lórí tébù ẹ̀ tó wà, wàá ti tún dìbò. Ẹni báyìí mo fẹ́ dìbò fún, aṣíwájú mo fẹ́ dìbò fún o, Sowore mo fẹ́ dìbò fún o, Àtíkù mo fẹ́ dìbò fún o. Wàá dìbò níbi tó fẹ́ dìbò. Wọ́n ti wá dẹ̀ dìbò náà, wàá dẹ̀ máa lọ sí, wàá máa lọ sínú iṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n a máa ń fi ìkan lẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ò jẹ́ kí economy Nàìjíríà kó tẹ̀síwájú, òun ló jẹ́ kí economy wa kó fi mẹ́hẹ̀ ní gbogbo ọ̀nà. Kó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Káwọn olórí wa kán bá wa wá nǹkan ṣe sí.
Ẹ ṣeun.
Òun ni tó bá lè jẹ́ pé kí because gbogbo bá tiẹ̀ ṣe ń ṣe gan, wọn ò ṣe ìlẹ̀kùn tó jẹ́ pé ọkàn wa máa balẹ̀ nílùú. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kọ́nà òun ràn wá lọ́wọ́ ni.
Ẹ ṣe àdúpẹ́ àlẹ́ Àlejò wa, ẹ bá wa sọ sí ní tí ẹnì tó pè wọlé ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí.
Àmín. Pé kọ́ ní kálukú máa dìbò nínú ilé ẹ̀, bó jẹ́ ibi iṣẹ́ ló bá wà, bó jẹ́ oko ni, níwọ̀nba àgbà tí network bá ti wà, kọ́ ní kálukú máa dìbò lọ.
Níbi tó bá dúró sí.
Nǹkan tó ń sọ, ṣe rí, ó ṣeé ṣe láàrin àwọn tó bá kàwé.
Láàárín àwọn tó bá kàwé.
Àwọn tó bá kàwé ni.
Ẹ ṣé ẹ wá lérò pé bóyá ó lọ́nà tá a tiẹ̀ ti lè kó àwọn ìyá wa tí ò kàwé Torí tá a bá ní ká rò ó, gbogbo pé à ń ra ẹ̀rọ ìléwọ́ fún àwọn ìyá wa náà, wọ́n ṣà àwa náà la máa kọ́ wọn pé wọ́n bá ti pè yín, ẹ̀tẹ̀ bí ìbà òun lẹ́ẹ̀fì gbé, bẹ́ẹ̀ náà bá fẹ́ pè, tó sì jẹ́ pé wọ́n ń ṣe iṣẹ́ ìlérò pé bóyá tírú ẹ̀ bá ṣẹlẹ̀ náà, a sì lè kọ́ wọn.
Tá a tiẹ̀ lè rán wọn tí ò kàwé lọ́wọ́. Afọ́jú ń lo fóònù Nàìjíríà. Ẹni tí ò ríran ó ń lo fóònù Nàìjíríà.
Ṣe rí, tá a bá ní ká ṣe bẹ́ẹ̀, ó kù díẹ̀, a máa débẹ̀.
Ó kù díẹ̀.
Kù díẹ̀.
Ọdún wo gan la fẹ́ débẹ̀ gan ní ìbéèrè tèmi tiẹ̀ fẹ́ béèrè báyìí.
Ṣe rí ìdí tí mo ṣe fẹ́ béèrè ní, ṣe rí, in the next 4 years, 8 years báyìí, ẹni tó bá ṣe 60 bá ti ṣe bíi 68 gbà yẹn, ọmọ tó ṣe 10 báyìí, by that time in 8 years time á ti ṣe 18. Ṣe mọ̀ pé àwọn aging, àwọn kan á máa ti jẹ́ Ọlọ́run nípè, àná àwọn tó bá dẹ̀ ń bọ̀ sí, wọn á máa gbọ́n sí, wọn á ti jẹ́ technology age ni.
Díẹ̀ díẹ̀ la máa débẹ̀.
Tí ẹ bá wo àwọn iléèwé àwọn fásitì báyìí, tọ́mọ bá fẹ́ dìbò báyìí sí i, Kí náà pé electronic voting náà ń ṣe fúnra àwọn yẹn kàwé. Ó ní mo yẹ sọ kinní kan, tẹ́ bá wo ibi tí àwọn tó dìbò fún Obi, they are the upward mobile youth. Àwọn ló dìbò náà ní technology náà mọ kinní báyìí pẹ̀lú nǹkan tí wọ́n gbé jáde báyìí sí. Ṣùgbọ́n àwọn ìyá tó yẹ pé ṣì máa sọ fún wọn bí tán máa fẹ̀ ká sí, tán máa ṣe oríṣiríṣi, ó máa difficult díẹ̀.
Ṣùgbọ́n ó ṣeé ṣe.
Then èyí tó wá burú jù ńbẹ̀ ni wá ní pé àwọn kan tán bá ti rí àwọn tó jẹ́ pé wọn ò fi bẹ́ẹ̀ lóye yẹn, èèyàn kan lè jókòó tí wọ́n á máa gba ẹ̀rọ léwọ́, wọn á máa bá wọn fi ṣe nínú ilé.
Wọ́n mọ̀ gba ẹ̀rọ
Ibi tí wàhálà tí wàá máa wá wà nìyẹn.
Hello.
Ẹ káàsán.
Orúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Adébáyọ̀ láti ìlú Gbódàpọ̀ ní Ondo State yìí ni o.
Ọ̀dà, kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ dá sétò.
Ẹ jọ, ẹ bá wa sọ fún àwọn tó ń gbé result sórí social media kan ti stop ẹ̀ náà. Ẹ jọ kí INEC kó sọ ní tó dáa fún wa. Because ilé tó ń ṣe ó lè dá wàhálà sílẹ̀ níbí míì, kán jọ kán jàre.
Ẹ ṣeun.
Tọ́.
Wọ́n ń gbọ́ yín báyìí.
Ẹ ṣeun.
Gbogbo ilé ìtẹ̀sán ìgbà wọn fúnra wọn gan ti ń gbọ́ báyìí. Hello.
Ìgbọ́dọ̀ kó sọ sí.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Hello.
Orúkọ yín o.
Orúkọ mi ni Samson láti Ọ̀ṣun.
Láti?
Láti?
Láti Ọ̀ṣun.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹ mo bọ̀ pé ó yẹ kí INEC wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àǹgbàǹgbò pípa à ń jalè yìí, ó ń pa ìlú lára.
Ọ̀dà.
Irú machine wọn yẹn kán wò pé tó bá ti verify àwọn èèyàn kán tẹ ìdìbò yẹn lórí machine yẹn, we can do it. Àti dàgbà tó bẹ̀.
Pé ká yé lo pépà.
Digital voting kan ní ẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa, kí lẹ rí sọ sí?
Ṣẹ́rí, a sì máa débẹ̀. Òun náà mò ń sọ pé ṣẹ́rí, tí èèyàn bá ti ṣe pé kíní tí wọ́n bá máa ṣe digital voting yẹn, digital voting is for literate people, people are ICT compliant, Tó kàwé, tó mọ ẹ̀mọ̀ ẹ̀rọ lò.
Àwọn tó kàwé.
Tẹ́ bá wo Android phone yẹn, most of them, àwọn ìyá wa ò lè lò. Even tẹ́ bá wo ìfun àti ẹ̀dọ̀ fóònù wọ̀nyí, bàbá JP ò lè mọ́ táwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwọn ẹ̀ ló ráyè, àwọn yẹn dẹ̀ náà lè manipulate ẹ̀. Bá a sì ṣe ń sọ electronic voting báyìí sí yìí, àwọn kan gbé sórí fọ́nrán pé wọ́n ń jam result yẹn. Mo ti ṣe ń lọ báyìí sí yìí. Fún àpẹẹrẹ báyìí, tẹ́ bá fẹ́ jam, tí mi ò bá fẹ́ kẹ́ anybody call nínú ilé báyìí, á kàn ra jammer wá ni, á dẹ̀ jam network bí kò síbẹ̀ ṣe lè call, kò ní lè jáde, kò ní lè lọ. Technology náà bó ti ṣe dáa, òun náà ló ní ìrẹ̀wẹ̀sì tiẹ̀.
Ló ní àkùdé.
Ló ní àbùdé tiẹ̀.
Dídá náà tí ò ní àìdá tẹ̀gbẹ́.
Ló láàbùdé.
Tá a bá wá ṣe báyìí.
Hello. Hello. Hello.
Hello.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ káàbọ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Hello.
Orúkọ yín?
Ẹ kú ètò. Hello, hello, ẹ kú ètò.
Orúkọ yín, orúkọ yín, à ń gbọ́ yín.
Ní Mr. Paul ló pè láti Benue State.
Láti Benue State.
Ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni, Of the local government of Ìtàpá Ètò. Mo fẹ́ ìbò à ń wo bó tẹ́ ṣó ẹ̀ lẹ́ẹ̀kan, à ń rí níbí. À ń wo lọ́dọ̀ wa níbí yìí. But bàbá wo critically, àwọn aṣojú tọ́lọ́pàá tó lọ, ọlọ́pàá tó lọ síbẹ̀, àwọn àti sójà lọ cause wàhálà yẹn. Ìdí tèmi sọ pé wípé nígbà tó rí pé party táwọn ò fọkàn sí ló ń lead ńbẹ̀ yẹn, kí ló dé tó jẹ́ káàrá ìlú dìbò tó máa dì, ẹni tó ló bá yàn síbẹ̀ ló máa débẹ̀. Àti win election kì í ṣe ipá. Ọlọ́run ń yàn sípò ọ̀dà tí yóò lè lóògùn láyè. Tọ́lọ́run bá yẹn yàn sípò, kò lè débẹ̀. Ó lè pa gbogbo ayé kó máa fi mú ẹ̀jẹ̀ o bẹ̀tẹ̀ Ọlọ́run bá ní pé kò lè débẹ̀, kò lè débẹ̀. Kí ló dé tó wá gbọ́ wá da wàhálà tó jẹ́ káwọn ará ìlú ẹni táwọn kó wá da gbogbo èrú àwọn amẹni tó win, bóyá àwọn àgọ́ ló win o, yàrá mọ̀ kọ̀kọ́ mọ́, ó wá kó wa sí wàhálà báyìí. Àwọn àyẹ̀dẹ̀ yarí pé àwọn afẹ́ padà vote wọn, INEC afẹ́ vote, afẹ́ tẹ̀ka dandan. Jẹ́rí wàhálà tó kó ara irú yẹn ló máa kọ̀ sí àwọn tó bá bí nìlú ẹ̀, wàhálà wa máa bẹ́ ilẹ̀. Ẹ bá wa bẹ ìjọba tó wà pa àwọn afẹ́ kókó ṣe tó bá ní ṣe kókó mọ́ ojúkò pé kó máa ṣe ìbò mọ́. Ó ní ìtumọ̀ tó bá ní ìtumọ̀ lèèyàn máa ń àmọ̀ pé yes, this thing ẹ fẹ́ ṣe é ni.
Ìjọba náà ti ń gbọ́
Wọ́n tún bá tẹ́ ti gba àwọn èèyàn síta pé kó vote, ẹ bá aláwọ̀ káwọn èèyàn vote, ẹ ń gbọ́ ọ wà lọ́kàn wọn láti pọ̀ láti ìpínlẹ̀ Benue State ni mò ń pè of local government.
Tọ́, wọ́n ti gbọ́, ẹ ṣeun.
Ìjọba ń gbọ́ gbogbo ohun tí ẹ̀ ń ṣe lálàyé. Gbogbo rẹ̀ pátá níjọba fúnra rẹ̀ ń gbọ́. Hello.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Hello.
À ń gbọ́ yín o. Orúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Látọ̀sún ni o.
Kí ló kọ yín?
Orúkọ yín. Ah,
Ẹ má bínú, bí ojú òpó ò bá jẹ́ kẹ́ ẹ lò, ẹ jẹ́ kẹ́ lómi láǹfààní àti rí i lò. Ntọ́dá kì í ṣe tẹnìkan. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, orúkọ yín? Ẹ má bínú, ojú òpó ní í ṣe bákan. Ẹ láǹfààní àti tún wa pè, bẹ́ẹ̀ bá pè bí ò bá wọlé, ẹ láǹfààní àti tún. Hello.
Hello.
Orúkọ yín, bolẹ̀ tí ń pè o?
À ń pè láti Taraba.
Kí lorúkọ ti yín?
Samuel Arówólò.
Kí lẹ fẹ́ bá wa sọ? Àti gbọ́ yín.
Ohun tí mo fẹ́ sọ fún wa ni pé gbogbo àwọn olóṣèlú yìí ló ní jàǹdùkú.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Kí wọ́n dẹ́kun àwọn olóṣèlú yẹ kí wọ́n jàǹdùkú yẹ kí wọ́n pa á tì síbì kan. Tí wọ́n bá dẹ́kun wọn jàǹdùkú, gbogbo tá ń dì lórílẹ̀‐èdè yìí òfo ni.
Ẹ ṣeun, àlejò wa, kí lẹ rí sọ sí?
Ẹ bàbá Adébíkẹ́ tiẹ̀ tó tẹ̀síwájú, ṣẹ́rí ẹ̀yin ará ilé mi tẹ̀ fẹ́ bẹ́yìn lẹ́bẹ̀ẹ́ kan, tẹ́ ẹ bá ṣe ń pè wá wọlé, ẹ̀rọ móhùnmáwòrán yín ẹ máa yí sílẹ̀ kí ẹ sì mú sún kúrò lẹ́gbẹ̀ẹ́ díẹ̀ ká lè gbọ́ ti yín, kẹ́yìn náà lè gbọ́ tiwa dáadáa.
àti wípé ẹ máa wò pé èrò pọ̀ lójú òpó yìí.
Bẹ́ẹ̀ ni, ó ti ń kọlu àwọn.
Bẹ́ẹ̀ tí ń pè lẹ́wọ̀n kan ń pè, ìpè ó wá ń jára wọn, má bínú. Ìwọ̀nba èèyàn tá bá lè rí gbé ìdí ìpè rẹ̀ gbé là á gbé.
Á gbìyànjú.
Àlejò wa, wọ́n ní gbogbo olóṣèlú ló ń jàǹdùkú, ṣé òótọ́ ni?
Mo mí kanlẹ̀.
Òun náà mo fẹ́ sọ pé ìbéèrè ti fa mímí kanlẹ̀.
Ẹnu mi kọ́ ni wọ́n ti gbọ́ pé ìyá láti lájẹ́.
Tọ́.
Ẹnu mi kọ́ ni wọ́n ti gbọ́ pé Ìyá baálẹ̀ ò lájẹ́.
Ìyá baálẹ̀ ńkọ́?
La ṣe bí ọba. Ojú àjẹ́ la ṣe bí ọba. Ṣe rí.
Ṣùgbọ́n ọkùnrin sọ pé kẹ́wọn olóṣèlú kan pa gbogbo jàǹdùkú tì.
Tí ó ṣe é pa tì ní.
Kí nìdí?
Ìdí ni pé ṣe rí àwọn kan wà tó yẹ àwọn là ń pè ní jàǹdùkú.
Àwọn tọ́ọ̀gì ni.
Àwọn olóúnjẹ tọ́ọ̀gì.
Àwọn àbí ikọ̀.
Èèyàn kọ́ ló bí wọn ni.
Àwọn àbí ikọ̀, àwọn àkọ́gbà.
Àwọn èèyàn ló bí wọn. Àwọn èèyàn ṣe rí àwọn tá à ń pè ní tọ́ọ̀gì lé ní ìbáyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló rí pé tọ́ọ̀gì pè jù láti jẹ́ èèyàn gidi. Of course, tí bàbá JP bá dédé dọ́dọ̀ èèyàn kan pé òun wá position kan, wọn ò ní fún bàbá JP. Ṣùgbọ́n àwọn tó bá jẹ́ pé bàbá ti báyìí dalẹ̀ rú àti ṣe lé báyìí ṣe àti ṣe lé, àwọn yẹn ló bá rí position. Tí a bá wo àwọn chairman àwọn mọ́tò, chairman ọlọ́kadà, ilé epo tó ń rà, tó ń já tíkẹ́ẹ̀tì, tó ń ṣe gbogbo ẹ̀ báyìí, ẹni tó ń ṣiṣẹ́ ìjọba ò ríru gbogbo ẹ̀. Tó yẹ pé àbá yín organize àwọn boys láti tò láti ṣe. Nígbà tó bá di pé mo fẹ́ jáde báyìí, bí mo tiẹ̀ ní mi ò believe nínú ẹ̀, tá a bá ń lọ táwọn kan bá bẹ̀rẹ̀ sí attack wa, ṣé ẹ mọ̀ pé wọ́n nítorí tí ọmọ àlè ta la ṣe ń fọmọ àlè lélẹ̀ láti lè gbèjà wa ń jọ́ tó bá ṣe pé ọmọ burúkú dẹ̀ lọ́jọ́ tiẹ̀, torí pé bí wọ́n ti ṣe ṣe ni tí èèyàn bá ní tó bá ń lọ, ṣe mọ̀ pé irú àwọn boys wọ̀nyẹn, àwọn ló máa ń jáde lọ ní náà máa fẹsẹ̀ tọ́lẹ̀. Ṣùgbọ́n ibi tí wàhálà wa wà ní pé ká máa kóbọn fún wọn, torí níbi tá a bá ti ń kóbọn fún wọn lóríṣiríṣi, tá a ti ń ṣe pé kán lọ máa fa gbùrù lébẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ wípé wọ́n gbà wọ́n bíi private security guard láti protect wọn ni tí wọ́n bá ń lọ. Àwa náà mọ tú táwọn èèyàn ń pa lóde òní, ṣùgbọ́n kò tọ́ láti ní tọ́ọ̀gì.
Ẹ ṣeun. Hello, hello, ẹ wà lórí òpó.
Hello.
Ẹ káàbọ̀.
Ẹ yẹ sà.
Ṣé ń gbọ́ wa? Hello. Ẹ má bínú, èrò pọ̀ lójú òpó yìí o, ẹ ní bínú ni o.
Ìpè ń já ìpè. Ọlọ́run ṣàánú.
Ìwọ̀nba tá a bá ti lè rí gbé náà là á gbé.
Ẹ̀ka tí ẹ̀ka ká má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, torí mo fẹ́ káwọn èèyàn ará ilé náà mọ̀ wípé tó bá ti di aago 6, òun ni tó ń pè ní collation tó máa bẹ̀rẹ̀ sí ní àkójọpọ̀ ìbò, Ìgbà òun ni ó bẹ̀rẹ̀, ìgbà òun ẹ lè wò wá ní orí Kaftan Television.
àkójọpọ̀ gbogbo èsì ìbò. Láago 6 gẹ́gẹ́ nírọ̀lẹ́ yìí.
láago 6 Àti bó jẹ́ orí ẹ̀rọ ìléwọ́ wa náà ni.
Bẹ́ẹ̀ni. Hello.
Hello.
Orúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Látọ̀ ààrẹ ni o.
Láti?
Ìkàrẹ́.
Ọmọ ààrẹ.
Ìkàrẹ́.
Kí ló kọ yín gangan?
Aláyọ̀.
Kí lẹ fẹ́ bá wa sọ?
Ẹlẹ́pọ̀rọ̀ tá à ń sọ náà ni.
Ẹ kú omi tẹlifíṣàn yín o, ẹ sún ẹ̀yìn kú mi tẹlifíṣàn yín.
Aláyọ̀ ni látòmọ̀ àrán.
A ti ń gbọ́ yín.
Ṣé ń gbọ́ wa? Ṣé ń gbọ́ wa?
À ń gbọ́ yín.
Ó yá, ẹ dá sétò.
Ẹ wọ bá wa ti sọ fún àwọn ìjọba wa náà. Bí nǹkan tí wọ́n ń ṣe ò dáa.
Tọ̀.
Bí nǹkan tí wọ́n ń ṣe ò dáa.
Kí ni wọ́n ń ṣe gangan?
Àmọ́ àmọ́ dìbò fún wọn.
Ó wá dojú bòrú, kò wá ní kókò kan látàná sẹ́yìn pé kò dáa bá wọ́n wá fi wá ìyà jẹ wá. Ẹ́.
Ọ̀dà ìjọba náà ń gbọ́ báyìí.
Wọ́n ti ń gbọ́ yín bẹ́ẹ̀ ṣe ń sọ
Bẹ́ẹ̀ tí ń sọ báyìí níjọba náà ń gbọ́. Sọ ma pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, gbogbo ètò tá à ń ṣe yìí, gbogbo ayé ní ń wò wá.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ayé gan ń gbọ́ yín báyìí, kì í ṣe ìjọba Nàìjíríà nìkan.
Hello.
Orúkọ yín, bolẹ̀ tí ń pè wá o?
Hello. Kàró ni o látàjí Bándélé látọ̀sùn.
Ẹ dá sétò.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Kàró ni o látọ̀sùn.
Ẹ bá a dá sétò, ẹ bá a dá sétò.
Ah, gbogbo ẹ ti ń lọ náà ni àwa náà ń wó kọ́lọ́sà ṣàánú wa.
Àmín Èdùmàrè.
Ọlọ́run gbàdúrà yín, àbí àdúrà ni ẹ gbà.
Ọlọ́run ṣàánú wa.
Hello. Hello.
Hello, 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 sir.
Ta ní bẹ lójú òpó?
Ẹ Abdulgani ni láti Àkúrẹ́.
Ẹ dá sétò.
Ẹ káàbọ̀.
Ẹ ra sà.
Ẹ ṣeun.
Ọlọ́run ò ní dètò rúmọ yín lọ́wọ́, ẹ pé tó.
Àmín.
Àmín o, àtẹ̀yìn náà o.
Gbogbo ọ̀rọ̀ ọ̀rùn.
Ẹ ṣeun.
Àmín.
Gbogbo ìjọba tọ́lọ̀ ń bá ní kó débẹ̀ yọjọ́ tu gbogbo wa lára, Ọlọ́run òjò sojú wa.
Àmín, àmín Èdùà.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Àdúrà lọ̀rọ̀ wa nílò.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bẹ adé. Hello. Hello.
Hello.
Ta ní bẹ lójú òpó?
Hello. Ahmed ló ń sọ̀rọ̀ látàrí òkúta.
Ẹ dá sétò.
Ọ̀dà ẹ bá a dá sétò. À ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín.
Ẹ ṣe rí nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ yẹn o ni pé àfi káwọn ìjọba wa kí wọ́n yéé fi èrú gba ìbùkún. Ìfi èrú gba ìbùkún òun ló ń jẹ́ kí gbogbo nǹkan ìkó máa ṣẹlẹ̀. Nígbà tá a ní pé a fẹ́ dìbò yọ̀yìn tẹ̀ lọ kọ́ mọ́ta síta. Tẹ bá ti di kọ́ ti fẹ́ náà yẹn ládùúgbò yẹn, ẹ̀ wá ní kán wá da ìbò bẹ̀rù. Kí ọmọ onímọ́tò kó máa sọ níwájú ọlọ́pàá wípé tí wọ́n bá ti dìbò fún pátì báyìí, òun máa da bíbá irú ni àwọn wá kéré bíbá ọlọ́pàá dẹ̀ dúró. Wọ́n dẹ̀ náà kó gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ológun gbọ̀ngàn tó wọ́n kó síbẹ̀. Kò sí nǹkan tó ń ṣe àwọn ọmọ tó dẹ̀ ń da ìbò nù. Àwọn èèyàn àyà wọn ń jà ti lọ jájà ti lọ dìbò. Ẹ tí àbá tí ìwà wọn gbogbo nǹkan ìbọlẹ̀ àti lè yan ìjọba gidi tó lè gbè.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣé nítorí tiwa náà lè ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí àbí nítorí ara wọn? Ah, Ọlọ́run á ṣàánú wa ń lu yìí o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ kú ètò.
Àlejò wa.
Ọ̀rọ̀ tán tiẹ̀ sọ ohun ó ní kìmí, wọ́n ní kán yéé fi èrú gba ìbùkún.
Pé lójú ọlọ́pàá, lójú àwọn agbófinró, lójú sójà.
tó ti ń sọ tán sì rí nǹkan ṣe sí i.
Ní àwọn
Tá a bá sì ní ká rò ó lóòótọ́ náà, ọ̀rọ̀ wọn ó rí bákan. Ipò bá di wípé wọ́n sọ wípé ẹ bó bá di wípé o ò dìbò fẹ́ gbẹ̀ yìí, nǹkan báyìí la ṣe fún ọ
àlejò wa rí? Máa padà lé rẹ.
Ẹ ṣé.
lójú àwọn ẹlẹ́ṣọ́ ààbò.
Ẹ máa gbọ́ mi, ṣe rí irú yẹn báyìí sí, Electoral Act 2020 ó ti take care gbogbo wọn yẹn. Tó bá charge wọn sí kóòtù, àtọlọ́pàá àti gbogbo wọn ló máa jẹ̀bi. Gbogbo wọn ni.
Àtọlọ́pàá àti gbogbo àwọn aláàbò tó wà
Ṣe rí gbogbo àwọn evidence ni wọ́n á kó lọ kóòtù, gbogbo àwọn kìíní báyìí sí. Ṣe mọ̀ pé ìgbà kan wà tó yẹ pé tí ò bá sáwọn òṣìṣẹ́ oníròyìn, a lè ríru eléyìí báyìí sí. Gbogbo eléyìí náà máa tender as evidence in court. Ṣé bẹ́ẹ̀ tán bá rójú ẹ̀ pé lágbájá bàbá ìwọ ló sọ báyìí, bàbá ohun ẹ̀rẹ̀ bí báyìí báyìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ló sì máa ṣẹ̀wọ̀n lẹ́yìn ìdìbò yìí.
Ká fọkànbalẹ̀.
Ẹ fọkàn balẹ̀. Ṣe rí one, ẹ jẹ́ n sọ fún yín, ìjọba àgbáyé àwọn náà wá monitor kìíní. Wọ́n dẹ̀ ṣe wá monitor náà máa kọ report títí wọn. Àwọn each party náà dẹ̀ ló máa kọ report tiẹ̀ tó ní kálukú pé wọn violence wà bí wọn ò jẹ́ ká dìbò, wọn ò jẹ́ ká ṣe lẹ́gbà tán bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe. Àwọn ajàfẹ́tọ̀ ọmọ ènìyàn náà tán bá dẹ̀ bẹ̀rẹ̀ sí loud ẹ̀, àwọn bíi SERAP ẹ̀kú mọ̀ kì í pẹ́ wọn kán tó lọ kóòtù. Nígbà tán bá sáré gbé wọn lọ kóòtù, tó bá di pọ́n bẹ̀rẹ̀ sí fà, kóòtù ò lè dédé wá jáde pé nǹkan báyìí báyìí ni. Lẹ́yìn tí ẹ dẹ̀ mọ̀ pé nínú àwọn ẹ̀ka ìjọba mẹ́ta tó wà, méjì nínú wọn la máa ń dìbò yàn síbẹ̀, ìkẹta government ló máa appoint wọn síbẹ̀. Àkọ́kọ́ ni executive, òun làwọn governorship and president.
Presidency.
Then èkejì òun ni tàwọn
Ilé aṣòfin.
Ilé aṣòfin àgbà àti kékeré àti ti ìpínlẹ̀, ẹ̀ǹkan máa yàn wọ́n síbẹ̀. Àwọn yẹn náà wọ́n dẹ̀ lè ṣe adájọ́ ní case ara wọn torí election ló wá dé. Ṣùgbọ́n táwọn aráàlú, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ pé báyìí la fẹ́, tí wọ́n wá kó ẹjọ́ lọ síbẹ̀, Tán kọ petition, tán gbé lọ sílé ẹjọ́, wọ́n lè cancel result yẹn.
Tán kọ petition.
Àwọn tó bá dẹ̀ wá wà ńbẹ̀ kéré, ẹni tó bá ti perpetrate violence ní election, wọ́n á gbé, wọ́n á dẹ̀ ṣe bí ọṣẹ ṣe ṣojú.
Ẹ ṣeun.
So gbogbo yẹn lòfin ti wà fún.
Ẹ ṣeun. Hello.
Hello, ẹ káàsán.
Orúkọ yín o.
Ní John.
Láti bo?
Láti bo?
Adébóyèga láti Ivory Coast.
Ivory Coast, ẹ káàbọ̀ láti orílẹ̀-èdè Ivory Coast o.
Dáadáa.
Ẹ dá sí tò.
Ẹ bá a dá sí.
Mo ń wo, mo fẹ́ dá sílẹ̀ ni mo ń wo àwọn kíní ètò tẹ́ ń sílẹ̀ látàárọ̀. Mo ń wò lọ́wọ́, mo á fẹ́ sọ sí i. Fẹ́ sọ bí gbólóhùn kan sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Mo kọ́kọ́ fẹ́ béèrè mi alákọ̀ọ́kọ́ ni pé ṣé ìlú wa yìí, ṣé ìlú tó níjọba ni àbí ìlú tí ò níjọba? Torí mo rí wípé kò sẹ́ni tó lágbára tó ìjọba. Mo sì rí i pé lójú àwọn ìjọba, lójú ọlọ́pàá, aráàlú ń ṣe tó wù nígbà tó ìjọba náà lọ́wọ́ sí táráàlú ń ṣe, táwọn bí ọlọ́pàá kọ̀ọ̀kan tá à ń lórí inú àwòrán tí mo wò láti ká bí aago di 9 àbí 10 mo tún wo orí ètò mi yìí. Níbi tá à ń gbé ní báyìí, èmi gan láǹfààní jèmi ní mo sì wíwèé gbé mi, mo sì láǹfààní àti dìbò kò rí báyìí. Tó máa ń dùn mí pé àríkọ́ṣe ló yẹ ká jẹ́, nítorí pé orúkọ tọ́lọ̀ ń gbé fún wa, ìlú ńlá ni tó sì lókìkí tó jẹ́ aṣáájú ní wàhálà jẹ́ láfíríkà. Nígbà táwa tọ́ ẹgbẹ́ àríkọ́ṣe, báwo àríkọ́ṣe yìí la fẹ́ mọ ní níta. Àdáàdì bí síta nítorí pé táwa gbọ́dọ̀ ń ṣe fúnra wa gangan ó burú bí wàá fẹ́ dá síta àwọn èèyàn tó ń dì níta. Àbíkò tó máa ń dìbò kì í lọ báyìí. Ẹnì gan ló mọ ẹgbẹ́ tẹ fẹ́ dìbò lọ́wọ́ wọ́n alábìbò máa ti mọ ẹgbẹ́ fẹ́ dìbò sí tí ò sí kankan tó máa gbé jáde.
Ẹ ṣeun. Ẹ Afọlọ́ṣayọ̀, ọ̀gbẹ́ni John láti Ivory Coast ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, ó ní sáà níjọba jẹ́ kí mi ó bí ọ́.
Ẹni pé mọ̀ pé ẹ àjọ gbọ́ ni gbọ́ béèrè béèrè o.
Jẹ́ kí mi ó béèrè lọ́wọ́ rẹ̀. Ó dà, já béèrè lọ́wọ́ àlejò wa.
Ní ìjọba, ẹni pé mi gan ṣe mo kọ́kọ́ mi kanlẹ̀ pé tọ̀.
Já bẹ̀rẹ̀ lọ́wọ́ àlejò wa, ọ̀gbẹ́ni John láti Ivory Coast. Ó ní sáà níjọba tí gbogbo orú nǹkan tó sì ń ṣẹlẹ̀ báyìí.
Wọ́n béèrè pé ṣáà níjọba.
Ìbéèrè náà béèrè, a níjọba.
A níjọba.
Èmi dáhùn yẹn torí mo mọ̀ pé President Muhammadu Buhari tó jagun fẹ̀yìntì wà ńbẹ̀.
Olórí wa.
Òun làárẹ̀ wa.
Òun làárẹ̀ wa.
A sì nílé ẹjọ́.
A sì nílé ẹjọ́.
Bí tó túmọ̀ sí pé a níjọba.
A nílé aṣòfin, a ní gbogbo ẹ̀.
Hello? Hello.
Hello.
Gbogbo àwọn yẹn pátá náà ló sì máa fi jófin.
Hello. Hello.
Orúkọ yín o.
Orúkọ mi ni Bọ́lá Ayélá láti ìlú Gbọ́tàkó.
Ó dáa.
Ló tako.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ rí àwọn tó ń jà yẹn? Ṣé ẹ rí àwọn tó ń jà yẹn?
À ń gbọ́ yín.
Ṣé ẹ rí àwọn tó ń jà yẹn, ṣe ló yẹ kó àwọn màálùú ni? Ebi ò pa wọ́n bí ìlú ṣe le tó yìí, wọ́n fúnra wọn bára wọn jà. Àwọn tó jẹ́ pé tó bá jẹ́ pé ebi pa wọ́n ni bí wàá jẹ́rówó náà yìí, tó bá jẹ́ pé wọ́n wà nílé wọn tó ń kájọ wọn ò lè jà, ṣe ló yẹ kó kó àwọn sójà lọ bẹ̀. Mi ò sọ pé kó pa wọn o, kó kó wọn lọ bẹ̀, wọ́n tì wọ́n mọ́lé, kó lọ ọ̀sẹ̀ kan títí tó máa fi dìbò yẹn tán. Àní ìlú le koko, àárọ̀ oúnjẹ jẹ, àárọ̀ owó ná, àwọn kan ló ń jà. Ṣé àwọn tó fẹ́ gbowó wọn yẹn, ṣé àwọn tó fẹ́ gbowó wọn yẹn, ṣé àwọn ló ń bá jà ni? Ọ̀gá àwọn pírẹsidẹ̀ntì wà ń bẹ̀, sínétọ̀ wà ń bẹ̀, wọ́n jókòó sílé wọn, ọmọ wọn jókòó sílé wọn, àwọn olórí burúkú màlúù wọ́n lọ ń bá ẹni ẹlẹ́ni jà, wọ́n ń bára wọn sọ̀rọ̀, wọ́n ń para wọn. Ẹ wò ó sà, ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bá bẹ̀ yín. Ṣé níbi tó ti ń jà yẹn, kó rán àwọn sójà lọ bẹ̀, kó rán àwọn sójà lọ bẹ̀, kó lọ bá wọn jà, kó gbogbo kó sì wọ́n mọ́ láàárín ìlú lé wọ́n tún jà.
Ẹ ṣeun. Ẹ Afọláṣayọ̀.
Bàbá Jẹ́bi, ẹ̀yin náà ní ẹ kò sójà.
Rárá, ìjọba náà, ìjọba ló máa kó sójà.
Ṣe é pé gbà ó sọ sà, ẹ mọ̀ pé obìnrin
Èmi ò mọ sójà kó, oníròyìn lèmi. Bẹ́ẹ̀ ni iṣẹ́ tí mo fojú rẹ̀ mò ń ṣe, ìjọba ń gbọ́ báyìí. Gbogbo ń tí arábìnrin wa láti Gbótako tó ń sọ, ìjọba ń gbọ́.
Pé sójà o, òun rán fi wá gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń jà, ẹ ti gbọ́ báyìí, wọ́n ti ní sójà ní ó wá kó gbogbo yín, wọ́n sì tì yín wọ́n lé fọ́sẹ̀ kan.
Hello.
Hello, sir.
Orúkọ yín, bolẹ̀ tí ń pè wá?
Ẹ Àbígání ló pè padà látàkúrẹ́.
Ẹ káàbọ̀.
À ń gbọ́ yín.
So àwọn ìjọba wa la bẹ̀ kí wọ́n dákun torí tọlọ́run kan máa náni wa. Àwọn èèyàn náà náni wọn ni wọ́n fi tú jáde, nítorí ara ni àwọn èèyàn tẹ́lẹ̀ bọ̀ tí wọ́n ò fi yẹn ṣe tí wọ́n fi jáde láti lọ dìbò. So bí wọ́n ṣe kò yẹn yẹ kí wọ́n mọ̀ pé ìjọba ọ̀rọ̀ ti di fàmì fà ọ́, ẹnìkan náà ní ọ̀dẹ̀ já sí lọ́wọ́ ní ọjà mọ́ lọ́wọ́. Ó yẹ kí ọlọ́pàá bá ti wà níbì kan, kí sọ́jà wà níbì kan, kí sọ́jà wà níbẹ̀. Ó tiẹ̀ wá kéré parí, sọ́jà méjì pẹ̀lú ọlọ́pàá kan máa dúró tẹ́lẹ̀. Àwọn sọ́jà wa, èèyàn abẹ̀rù sọ́jà ju Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa gan lọ. Bí wọ́n bá fẹ́ lo ọdún 5 tọwọ́ sọ́jà bá fẹ́ yàn, bọ́yọ́ ọdún 2 ló kù tí ó lò.
Wọ́n bá dín mẹ́ta kúrò.
Tó wọ́n bẹ̀rù sọ́jà awo. Mo wò ó nínú tẹ́lẹ̀ torí mo wà nulẹ̀, mò ń follow yín gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe ní. Ọlọ́run ó bù fún yín.
Àmín o.
Ọlọ́run ní dààmú yín.
Àtẹ̀yìn náà, ẹ ṣeun.
Àmín.
Àbí tí wọ́n kódà àwọn ọmọ ọlọ́pàá kan tí wọ́n ń fọ́ ní nǹkan lọ́wọ́, tó bá yẹ pé sọ́jà ni, kò sẹ́ni ó tó bẹ́ẹ̀ tó lè ṣe irú tí wọ́n ṣe yẹn. So ẹ dákun, Ọlọ́run ní dààmú gbogbo wa.
Àmín.
Àmín o.
Àmín.
Gbọ́dọ̀ kan máa fi sọ́jà fún àwọn ọlọ́pàá, agbára àwọn ọlọ́pàá ọ̀ká wa, àwa tọ́lọ́ àwa aláwọ̀ dúdú, tọ́lọ́wọ́n ṣàánú wa ni.
Àmín Èdùà. Bàbá JP, gbogbo wọn ti sọ gbogbo ẹ̀, ṣùgbọ́n àkókò tí kò wá ń papá mọ́ra, ó ṣe wù mí ká sì má gbà pé
Tó bá tún kó sójà wá bẹ̀, àwọn aráàlú ló máa complain.
Bẹ́ẹ̀ ni ẹ, ṣùgbọ́n ṣe wá rí kó wá tó di wípé àmọ̀dágbére fún àwọn aráalé, mo fẹ́ kí ẹ bá wa fún àwọn aráalé ní ọ̀rọ̀ ṣókí pé tọ̀ ẹgbà ilé yìí kémi tó máa lọ.
Ẹ̀yin aráalé, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Àròní ò dákẹ́, Oníkòyí ò dábọ̀, ogun lọ ni. Tí ẹni tá a bá fẹ́ gbé síbẹ̀ tí ò bá wọlé lásìkò, ẹ má jẹ́ ó sú wa, ẹ jẹ́ á múra lẹ̀. Àwọn tí ò ní structure tán dẹ̀ fẹ́ kíjọ èèyàn wọn wọlé, ẹ lọ put the structure in place. Ṣe mọ̀ pé owó ò dominate election tá a ṣe ìbáyìí sí? Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa máa rí lọ.
Kódà gan, network tí wọ́n fi send owó kò sí.
Kò sí. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó sú wa. Ẹ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, ó máa dáa, á dẹ̀ dáa fún wa o. A sì máa gbádùn Nàìjíríà yìí o. Nàìjíríà yìí bọ̀ wá dẹ̀rọ̀ o.
Àmín, ẹ̀ pọ̀. Mo ṣàmì.
Àdúrà tá ń gbà ní pé ìjọba tuntun tó máa wọlé, tá a máa yàn sípò, tá a ti yàn lánàá báyìí sí, tó máa tá a máa swear in on the 29, á tù wá lára, á jẹ́ kí rice kó wọ́pọ̀, á jẹ́ kí gbogbo oúnjẹ kó tù wá.
Àmín.
Àti sanwó sùkúù àwọn ọmọ wa yóò rọrùn.
Àìrówó àìní Yóò rọrùn.
Ẹ mẹ́nuba gàrí ìlú tèmi.
Gàrí Ìjẹ̀bú.
Gàrí tó lẹ́kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ jẹ́ dẹ́rìn pa yín. Iṣẹ́ mọ̀ pé gbogbo nǹkan tiẹ̀ wá lọlẹ̀ ní kò sówó báyìí. Epo láti ₦36, láti 36,000, ó dédé já sí 18. Àwọn kan ń tà ní 14, wọ́n ń tà ní 12 kóńgí.
Tó bá ní cash.
Nígbà tó bá ní cash ni. Nígbà tó bá sí cash ńkọ́?
Ọlọ́run ṣọ́ wa.
Hello.
Bàbá JP, àkókò tí kò wá pápá mọ́ra, jẹ́ ká máa dágbére fáwọn aráalé ẹ.
Ẹ má bínú.
Ṣùgbọ́n kí ó tó di wípé a tún lọ, ẹ jẹ́ kí n tún rán yín aráalé ní etí lẹ́ẹ̀kan sí wípé gbogbo bí wọ́n ṣe mọ́ ọ pé ní apá bíbá yìí o, iye ìbò báyìí lẹ́ni ní o, bí wọ́n ṣe máa ṣe àkójọpọ̀ gbogbo ìbò tí a ti dì yóò bẹ̀rẹ̀ ní aago 6. Ẹ mọ́ lọ bì kankan o.
Bẹ́ẹ̀ni.
Ṣì padà wá náà sórí Kaftan Television.
Ẹ lè jòkó ti ìbò yín lórí Kaftan Television.
Bẹ́ẹ̀ ni, bí gbogbo ẹ ṣe ń lọ náà, òun ni a ṣe jẹ́ kí ẹ mọ̀ rí. Kí bàbá tó mọ̀ dágbére, ẹ jẹ́ kí èmi mọ̀ dágbére fún yín pé títí di ìgbà míì tọ́lọ́run bá fẹ́, èmi náà ṣì ní ti yín nítòótọ́, Afọláṣayọ̀ Hamzat, ọmọ wọn nílùú Ìjẹ̀bú ni mo dágbére fún yín pé ó dàbọ̀.
Comrade Paul Adéagbo, ẹ kú látẹ̀ǹkan o.
Ẹ ṣé o, bàbá JP.
A mọ̀ rí yín bá o.
Ẹ ṣé wa.
A gbàgbọ́ pé lẹ́yìn ìdìbò a tún rí yín lórí ètò yìí.
Mo mí kanlẹ̀.
Ó dáa.
A gbìyànjú.
Gbogbo ẹ̀yin aráàlú, wọ́n ní ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu òòfà ní òòfà yé rẹ̀ lẹ̀. Ó dá, ẹjá máa gé e pété káfíìsì tó kù sí aago 6 àròlé òní. Ojú òní tì wá o, àjọṣepọ̀ òní bàjẹ́. Ẹ̀yin tí ń tẹ̀lé wa lórílẹ̀‐èdè yìí àti lórílẹ̀‐èdè ibòmíì, a kí yín o. Cephas Olúwafẹ́mi ló kọ mi, bàbá mi ní ń jẹ́ Akínrodolú. Èmi ní gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀. Èmi làkànní ìkọ́ orímọ̀láfẹ́ àjífókè olókun ọ̀la ọmọ agbádégẹṣin orí adé nínú bàbá mi lẹ́fọ̀n àlàyé kójú má kàtún rí àjọgbádùn ara wa pẹ́pẹ́pẹ́ o.
Ìgbà ọ̀tun ti dé báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ìdìbò àpapọ̀ ọdún 2023 dé bá wa.